Láti délé wá rò mí ilé mi náà ṣe kólé mọ kágbọ̀n mo ní kí àwọn aráàlú kájọ wá ṣẹ̀yẹ fún ọ lẹ́nu bodè ìlú. Mo ti mọ̀ wípé igba àròré wọn kò tó kan àparò rẹ.
Bẹ́ẹ̀ni.
Ajagun má fi tìbọn ṣe, ajagun bí ẹrẹbẹ, òbó ńlẹ́jà wúdẹ̀, ọba pàgbà lọ́tún, apẹ̀jẹ̀jẹ̀ lọ́wọ́ òsì, láàrin gbùngbùn apẹgbẹ̀rìndínlọ́gbọ̀n wọ́n ọmọ tẹ̀ wọ́n mọ́lẹ̀ báyìí ni.
Obìnrin lẹ̀ ń ké sí. Bẹ́ẹ̀ni.
Pápá lè wúre ó ṣe ní àárọ̀. Ògbó gbé ọ bí èjì alẹ́. Ògbó gbé ọ bí èjì àárọ̀. Ògbó gbé ọ bí èjì ìyálẹ̀ta. Ìwọ ti di kòkò, àwọn ti dì bí o ti dé wọn mọ́lẹ̀ kirigidi. Bọ́ ọ bá ń tayọ ọmọ dún. Bọ́ ọ bá ń fàyọ ọmọ tú ọ lọ́wọ́. Pẹ́pẹ́ ní síta. Èèyàn ọmọ lọrí ọ sì máa bọ́ rí.
Jọ̀gbọ́n bí ọ̀rọ̀.
Kékeré àtọ̀ òṣè fi wájú.
Obìnrin takuntakun tó kọ́ ti dìbò lójú ogun. Wá pé.
Òtòdá.
Ikú ni.
Ìyá.
Ọkọ ìlú, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín. Bí ò sẹ́yìn kò sẹ́mi, bí ò ṣe orí yín àtẹlẹ́dàá yín tó sì mí lójú ogun, kí ni bá máa wí? Àtìlẹ́yìn yín náà ni ló jẹ́ mọ́ ọ lórí kí n mọ́ ọ bọ̀ rè. Ọkọ ìlú, n ò ní dójú tì yín nígbà kankan. Ìlú wa yìí sì máa mọ́ ọ rójú sí i. Bẹ́ẹ̀ ni ó mọ ọ̀rọ̀ ààyè, á máa jagun, á sì máa ṣẹ́gun. Ọkọ ìlú.
Ẹ wípé bí gbígbá gbígbá ọ̀bá gbígbá kò sí ní tálù ṣẹ̀kẹ̀rẹ̀ olù.
Bẹ́ẹ̀ ni.
Ojú àtọ́ ẹ, ojú àlàwòrí, ojú àkọ́. Ẹ yá ẹ dákun ẹ bá ń dá nínú dùn. Mo ti pèsè ilẹ̀ dì ọ́.
Jogbo bí ọ̀rọ̀ àdùn ni o. Ọkùnrin takuntakun tí wọ́n ń pè lóbìnrin. Káàbọ̀, ó jagun èyí, ó jagun àjàyè, bẹ́ẹ̀ sì ló jagun àjàṣẹ́. Ọmọ jàlájàṣẹ́ ni o, torí pé ìwọ nìran Ìkòyí o. Ìkòyí èkúkú gbọ̀fà lẹ́yìn orí àwọn bàbá yín fi gbọ́ta. Ìran Ìkòyí ọmọdílẹ̀ kógun ó tó dé. Mọ̀ wọlé mọ̀ rọra. Káàbọ̀ o, káàbọ̀. Jogbo bí ọ̀rọ̀ jagun ó ṣẹ́gun ó káàbọ̀ o.
Káàbọ̀ káàbọ̀ káàbọ̀.
Ọ̀rẹ́ mi, Anjọ́ni, ọ̀rẹ́ mi, ilé ló wà látúrò. Ẹ̀yin dákun, má sọ fún mi kó ṣẹ̀ṣẹ̀ ń jí o.
Ó mo ti jí tipẹ́ ọ̀rẹ́ mi, ó kàn rẹ̀ mí mọ́lẹ̀ ni.
Nígbà tí mo retí rẹ títí títí lálọ́ oko tí mi ò rí ẹ, mo ní kí n wá wọ̀ ń lè. Kí ló dé?
N ò roko, n ò roko. Dákun, ṣé n tí ń ṣe mí gan-an sí òtó rò? Ó tó. Àwọn àgbà bọ̀ wọ́n ní kò sí méjì tí ń bàgbà nù jẹ́ bí ifá tán dá tí wọ́n ní òlé tutù. Bí n bá gbẹ̀gẹ́, bí mo gbin iṣu, bí mo gbàgbàdo, bó bá dà mọ́dún tó yẹ kí n mọ̀ kéré, n ò ní rérè jẹ. Ntí ó bàjẹ́ ó bàjẹ́, ntí ọ̀yà ó jẹ ọ̀yà ó jẹ mọ́lẹ̀. Ntí tó bá wá kù tó yẹ kí n rí gẹ́gẹ́ bí èrè, kémi náà kí n rí mú sọmọkùnrin. Àwọn ọ̀gárá ọlọ́ṣà ó tún wọnú oko, wọn ó tún wá kó lọ.
Ọ̀rẹ́ mi, dákun, àtìgbà tí mi àti ẹ ti ń sọ̀rẹ́, ǹjẹ́ o gbọ́n pé o lè wo oko mi, wọ́n kóṣù àbọ̀kọ́ ẹ̀gẹ́ rí?
Tó lóko rẹ irọ́.
Wọn ò lè wọ̀ ọ́. Èmi rò bí ẹni ohun tágbọ̀n rí rẹ jẹ tẹ́lẹ̀kùn kó tó máa ṣẹnu gbọ̀ndù sọ́lọ́dẹ ni. Béèrè oko mi bá jáde, gbàǹdù gbàǹdù báyìí kọ́ ni máa ń kó lọ sọ́nà ọjà ni.
N kò sì wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ dákun sí tèmi ìwà tó rò.
Èyí tó wá sọ̀lẹ̀ kò tí tó kó sọ pé o ṣiṣẹ́ oko mọ́. Nísìnyí tó ti wá fi lọ̀ mí, ẹ̀yìn ọ̀rẹ́ mi ń wà ràn ọ́ lọ́wọ́, ẹ̀yìn ràn ọ́ lọ́wọ́. Sórí ó ní bàbá kan, ẹ̀yìn bàbá.
Báwọn bàbá Fáyẹmí yóò mọ̀.
Fáyẹmí.
Bẹ́ẹ̀ni. Bàbá Fáyẹmí ti ń bẹ lẹ́yìn odò.
Ẹ mo rántí o, mo rántí o. Bàbá Fáyẹmí ti ń bẹ bàbá kọjá òkè odò lọ́hùn.
Ayé ò dáa, ayé bàbá òun. Sórí bàbá òun, kódà gbogbo tí bá fẹ́ báyìí ní í ṣe fún mi. Àwọn ni mo fi ṣe àfẹ̀yìntì.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣé irú ọgbọ́n báyìí bẹ́ńkùn rẹ láti jọ ìlú sọ? Èyí ò dáa o, kò dáa o, pẹ̀lú bí mi rẹ sì jọ rìn tó nú àbà yìí. Ó sì fi irun tó tóbi bàǹtàbàǹtà báyìí sódò òkun àyà rẹ ò sì sọ fún mi. Ọbẹ̀ kì í mí nǹkan àgbà lọ̀rọ̀ rẹ o.
Mi ò gbọ́dọ̀ mi ń kún àgbà. Ẹ̀yin ìwà wo wọlé kó wọṣọ kó jágbọ̀nù kú lọ. Àsìkò tá a lè fara síṣẹ́ la wà yìí.
Ṣé n kò lè bá bàbá náà lé?
Ó dọjọ́ rọ̀, tó bá dọjọ́ rọ̀ á jọ lọ. Wọlé kó mẹ́wù rẹ ká lọ jàre. Àsìkò tá a lè jálámbálá wà yìí.
Bàbá wo ló?
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá wọn ó fi mí joyè.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wò mí sùsù, wọ́n róró kàn mí.
Bẹ́ẹ̀ni.
Ah, Elédùà, ọba mi òkè, máa bá mi róró kan kábíyèsí o.
Nígbà tí mò ń bọ̀, mo ti lọ́dọ̀ baálẹ̀, mo ti fi tó wọn létí, wọ́n wá ní kí wọ́n sọ fún yín.
Ọkọ ìlú mi.
Bẹ́ẹ̀ni.
Kò burú, wá bá mi sọ fún kábíyèsí. Lọ́ọ̀rì bá mi sọ fún kábíyèsí pé inú mi dùn, àyà mi gbé, mo ti gbọ́, mo sì ti gbà.
Nítòótọ́ yàrá.
Bẹ́ẹ̀ ni.
Inú kábíyèsí ó dùn.
Inú èmi fúnra mi ń dùn lọ.
Yàrá ẹ kìtì mọ́ lọ.
Ọ lè wá látòdìdí ọ̀hún kọ́ wa máa lọ.
Ìyàwó ẹ mọ̀ ṣe yọ̀nù.
Iṣẹ́ ńlá mo gbélé Ọlọ́run. Ọ lọ rèé pò mú mi, ọ lọ fi fọ́n gbogbo ilẹ̀ oko rẹ. Ẹ̀sìn àjòjì tí ń wọ́kọ rẹ lẹ́yìn rẹ, ojú rẹ ó tó báyìí. Bẹ́ẹ̀ ni.
Ẹ bàbá, ẹ dákun, ó sì dájú pé tí n bá lo kinní yìí ó ṣiṣẹ́ torí agbésùkúta gbàgbàdo kò yọ mọ́.
Ọmọ bòmí ńlẹ̀ tó lọ tó jẹ́ pọ́dọ̀ mi lọ wá. Bí n bá sókun àìkú fún ọ tó ní ọ̀jẹ̀, ó ti kú ní èyí. Lọ́ọ̀rẹ́ lò ó yìn ńlá wo, èmi mọ sọ bẹ́ẹ̀ fún ọ.
Àṣàkẹ́, Àbẹ̀bí, ẹ méjèèjì bó lẹ́wà ń lọ báyìí.
A fẹ́ dé òkè odò ni.
A fẹ́ lọ rí gbatẹ́gùn. Gbogbo ìgbà ni ẹ mọ ń rí bí ń lọ ní gbogbo ìgbà. Kí n sú yín ni.
Ó kúkú mọ̀ pé òde kì í sálásọ rẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀, mo máa gbọ́ tuntun. Tuntun kí ló gbọ́ òde? Olúlà, wọ́n fẹ́ fi ìyá wa jogbojoyè nílùú wa yìí.
Ah, Elédùà ó mọ̀ ṣe o. Ah, ṣé pé ìlú wa yìí náà yóò wá padà di ìlú ńlá, yóò wá padà di tí àwọn èèyàn ó mọ̀ wárí fún, wípé Olúlà ó lè ronú kan ìyá wa jogbo nínú ìlú wa yìí. Elédùà, mo dúpẹ́ o.
Ẹ dákun, ẹ gbé gbogbo yín lọ sẹ́wọ̀n òjé. Èmi ní gan. Olúlà fẹ́ fi ìyá wa jogbojoyè, ìyín òun wá ní bàbàrà tẹ́ ẹ wá ń pọ́n. Ẹ sì ń pọ́n ìhùn bí ẹni pọ́n ẹ̀kọ́. Ṣé àwọn òjòyè rí lójú yín ni ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbọ́ pọ́n fẹ̀yìn òjòyè ni?
Àbẹ̀bí, ṣé wo mọ̀ wípé oyè tí wọ́n fún wa yìí yóò jẹ́ kí ìlú wa níyì ju gbogbo àwọn àbà tó kù lọ?
Jẹ́ ó mọ̀ gbogbo ohun tó bá ń sọ láyé yìí, ẹ̀yìn ẹsẹ̀ rẹ̀ ni màá ń kọ́ sí. Bí gbogbo yẹn bá ń sọ̀rọ̀ lọ sọ́ọ̀tún, ó sì ní sí ọ máa ń lọ kí n rí ọba wí.
Èmi nù.
Àṣàkẹ́ wọ gbọ́ mi òjé. Sọ́ọ̀rí láìpẹ́ yìí tó dá mi lójú, wọn ò ní pẹ́ mú jó oyè. Èmi àti rẹ aṣọ kan náà lájọ wọ̀.
Ah, wo sórí ìyá wa, a wà lẹ́yìn ìyá wa bíi ike. Ó sì mọ̀ pé èmi Àṣàkẹ́ fúnra mi, èmi fẹ́ràn òde, èmi Àṣàkẹ́ fúnra mi. Wo ọjọ́ wo dùn, gbogbo òtún kan sí ẹni tí ò bá lọ kó dúró lé.
Abẹ́ẹ̀ ni ìyàwó gbà ipe nílùú yìí.
Àwa wà lẹ́yìn ìyá wa bíi A tún mọ̀ rí.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi. Àwọn àmọ́ rí
Ó dà. Ó jẹ́ jẹ́ àlọ́.
Òde yìí ṣá ni.
Ìwọ lọmọ.
Ọlọ́run ó sì ó wà yàwó lọ́wọ́ ìní jẹ́ ọlọ́wọ́ tó dùnra sọ.
Inú tiẹ̀ Ìwọ lọmọ mọ̀ yà.
Gbogbo bí oró Àdùnní, inú mi dùn, ara mi yá gágá. Òjò tí bá ń pàkan ìmùlẹ̀ gbogbo ọmọ ọmọ ríwo níjọ ń pa ọkù múralẹ̀ ti toyè tí wọ́n rán ni wá wípé ọ̀jẹ̀ lọ́dọ̀ Olúlà. Torí pé bíre bá kàn lẹ́mìí èmi gangan lórí ire kan, oríire ìtọ́kàn, oríire ọ̀kàrí gbogbo wa, àbúrò òníwọ̀ ọ̀dẹ̀ gbogbo wa pátá. Ọ̀jẹ̀gbó, ọ̀jẹ̀tọ́, ọ̀jẹ̀gbó, ọ̀jẹ̀tọ́. Àsìkò tó wá fẹ́ jẹ oyè náà yóò jẹ tẹrú tọmọ lọ́rùn. Ìlú òrojú, ìlú ó sì tún tòrò. Ẹ̀yìn ọ̀wá níjoyè náà kẹ́mi tiẹ̀ náà wá kúrú. Pẹ̀lú Inú mi dùn, mo ní kí àwọn ọmọ sọ fún ọ pé kó yọjú sí mi.
Ọkọ ìlú, ẹ̀yin gangan lórí yín kùn. Bẹ́ẹ̀ ni, torí pé tí n bá jo oyè ọ̀hún tán, ẹ̀yin gan ni wọ́n fi oyè ọ̀hún jìn yín. Bẹ́ẹ̀ ni.
Èmi ló fòyà ń sọ lórí.
Ẹ̀yin wọ́n fi sọ lórí baálẹ̀.
Kí ló dùn tárùn bà oorun lolúwa rẹ̀ sùn yóò mọ̀ sùn tí èdè akẹ́sọ̀hún. Ẹ dà bẹ́ẹ̀, ẹ̀yin ọ̀dà ẹ̀yin gbéra, mo ti pèsè ilẹ̀ fún jíjẹ mímu. Gbùrùgbùdù lọ́mù ni àbí bí ilẹ̀ jẹ̀kẹ̀tẹ̀ ń bẹ lọ́yà délé bàbá.
Èmi bá fún mi jẹ́
Ó ní tó bá pẹ́ mo sọ fún ọ, ò ní lọ. Kò síbi kankan tó ń lọ ìlú àti ta ni.
Àyìnkẹ́, Àyìnkẹ́, ní sùúrù, jẹ́ kí n dé kí n wá fún ọ.
Akọni. Akọni. Kó o dé láti bò. Kó débi bá wá sọ fún ọ pé ò ní dé ńkọ́. Bẹ́ẹ̀ ni o, ò ní dé. Torí bó bá sẹ̀tọ̀ rẹ nu ilé ò ní dé.
Èmi ọkọ rẹ, èmi ọkọ rẹ.
Tá ń lọkọ̀ òfò. Ọkọ tí ò mójúṣe tó yẹ kó mọ ṣe nu ilé. Dẹ́kun síbi gbogbo àwọn ẹgbẹ́ rẹ ṣe ń ṣe ń tà mí. Èyí owó oúnjẹ ò ní múlẹ̀ àfi ti bí nìkan. Torí ibùsùn nìkan ló mọ̀ ọ́n ṣe. Wo lọ bá ṣẹ́kún sí apá rẹ o. Jẹ́ ń gbẹ́ nímọ̀ràn kan. Sórí rádaràda tó fi ń sòsì lórí ibùsùn bí wọ́n kó lọ fi ṣògùn owó tàbí kó lọ fi wá kànṣẹ̀ kan.
Àyìnkẹ́, Àyìnkẹ́, dákun, ẹ ṣe sùúrù. Ṣebí tí n bá jáde lọ náà ni màá rówó mú bọ̀.
Kí ni lájọ orí ìjáde tó ń jáde náà látijọ́ ẹ̀ tí tó rí nǹkan kan mú bọ̀, kí ni kókó jáde tó ń jáde?
Àyìnkẹ́, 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 aya mi ọ̀wọ́n, ẹ mo fi ń bọ̀ sí ẹni owó ń bẹ. O fẹ́ràn owó pọ̀ jù, owó sì ń bẹ lábẹ́ ibùsùn mi. Mo kàn ní kí n kọ́kọ́ fi yẹn ṣe sàkárà rẹ ní ìjà débẹ̀.
Èèlò ní bẹ́ẹ̀
Ṣó sáǹṣó, ó fẹ́ràn owó.
ẹ mọ̀ pẹ̀lú owó lọ́wọ́ ẹ̀ kọ́kọ́ mọ̀ gbẹ́mìí olúwa rẹ̀ gbóná.
Wọ́n bínú, wọ́n bínú. Àyìnkẹ́, Àyìnkẹ́.
Akọni, tó o sì mọ̀ mi, tó o sì mọ̀ mi àbí tó o mọ̀ mi, ó dáa, ìwọ gbé lọ kó gbọ́mọ bọ̀, ìfinú ilé ìfì ní ọ lára, ó kúkú mọ̀.
Àdùnní o, mo gbọ́rọ̀ kan fìrìfìrì, mo wá wò wípé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Ọkọ ìlú.
Wọ́n lọ fẹ́ lọ́ọ́ rẹ̀ jọ oyè lọ́dọ̀ ọba Olúlà lọ́hùn.
Bó ṣe rí gan nu ọkọ ìlú.
Ọbẹ̀ pé àkárìgbò tó bá mọ bí abẹ́rẹ́ òun lórí rẹ̀ mọ́ ni. Kíkí má dùn báyìí lọ. Baálẹ̀ ni ìmọ̀ bá nílé mọ̀ bá lórí ohun gbogbo ni. Ọ̀gbọ́dọ̀ lọ o, má jẹ́ kí wọ́n tí ọ ti kùtì o.
Baálẹ̀, kí ẹ wí.
Mo lọ gbọ́dọ̀ lọ jẹ́ o, má jẹ́ wọ́n tí ọ ti kùtì o.
Ọkọ ìlú, ṣé o mọ̀ pé kò sẹ́ni tó lè tì mí tìkìtì? Kò sẹ́ni tó lè tì mí ní tìkùtì àfi ohun tó bá wá láti inú mi fún
Ọ̀dà mọ̀ wá tìrà rẹ pa.
un.
Wọ́wọ́ ikú ni mímu ìsáró o. Tó bá dẹ̀wọ̀ bí ayé rẹ bá gbé pa sí kọ́wájú rú mi, ilé ó fi jẹ o.
Ọkọ ìlú, ó yẹ kó o gbàjọ́ kó o gbàlù kó o máa yọ̀ kó o soríire nùlù yìí tí wọ́n ń ronú oyè kàn mí lọ́dọ̀ ọmọ Olúlà lọ́hùn.
Ẹ bá wo kíní akí ẹ̀yẹ yìí. Kẹ́mi ọ̀dájọ́ kí n gbàlù, ọ̀bá ní kọ́ gúdúgúdú ọ̀hún dòdò ni. Àsọpọ̀ náà ìràdà ni ọ́. Ọ̀dà
Àjọ ponú papọ̀ ní òbálẹ̀, kódà iye mi sọjú tí ọ lọ.
ọ̀dà ìtọ́ mo túlẹ̀ tí n bá gbọ́ wípé ọba lọ jẹ oyè náà, wọ́n jẹ́ kí yóò fi ọ jẹ. Bẹ́ẹ̀ mo wí.
Bí mo ti lálàá òkè lẹ́nu, ẹ̀rù wá bà mí. Mo wá wò pé kó mọ̀ jẹ́ pé gudugbẹ̀ kan fẹ́ jálẹ̀ nù ìlú inú o, nítorí ńgbà baálẹ̀ àtẹni tí gbogbo wa rí gẹ́gẹ́ bí ẹ̀mí ìlú tí wọ́n bá fìjà pẹ́ ta sí èsè pé tiwa fẹ́ ta nù ìlú inú.
Ẹ ó gọ̀. Ṣó lè ṣeéṣe kí baálé ọkọ̀ ìlú àti ẹ̀mí ìlú kọ́nà máa wojú ara wọn? Aláwa bí mo ṣe wà ọjọ́ kan mo lálàá pé mo ń wẹ̀ nínú odò, n kò jẹ́ wẹ̀ nínú odò rí. Bóyá ibi tá à ń lọ yìí àlàwà gbé wá fún ẹ, bóyá kẹrù lè máa bá wa pé àbí ká má lọ, àbí ká má lọ.
Ẹ wo bí èmi ò sọ pàlà ògọ̀, àmọ́ alátèmi àmọ̀mọ́ ṣe torí mo ṣe lálàá ntọ́ ni mo ṣe ní kí n tètè wá bọ̀wọ̀ tó ojú lórí ọ̀dọ̀ ká lè mọ tá a ṣe sí i.
Èsì máa ṣẹlẹ̀. Àhá baálẹ̀ ẹ lè wojú jogbo ẹ kí ló máa ná ṣe òun ṣé tó ń gbà wá lẹ́nu ìlú yìí lọ́kàn ló máa ń pé òun fẹ́ fi ibi ṣú òun mìíràn gbé kú lọ́kàn. Sórí mo ṣe wà yìí tí kò bá fẹ́ ṣẹlẹ̀ báyìí máa mọ̀ òkè ojú mi báyìí èèwọ̀ kankan ara yọ síbẹ̀ tó ń toló.
Ó lájẹ́ ara ọ̀ wá fọ̀nà mi.
Yálẹ̀ bí tá lọ n kò lè fi wọ̀ ẹ́.
Ifá olókun asọ̀rọ̀dayọ̀, ẹ̀wí ńlẹ̀ adó, ẹ̀rìnmí lóde ọ̀wọ̀, ọmọ òkìnkìn tí mẹ́yìn erin fọn. Ifá olókun, ọba ṣe rí ni kò wí o. Àdákíndarín, àròkìndarin, òjò títí tọrọ tí ò dá ní òjò ńlá ìdá tèmi. Adíá fún babaláwo tí ń dífá ọ̀rọ̀ ọ̀run. Ó ní bòní ṣe rí kọ́lọ̀ lórí. Iwájú ọpọ́n ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n, olùmú ọ̀tún, ọ̀rọ̀ kan òsì.
Àárín ọpọ́n ta ọ̀run má fi bí péré má fi lòlò fọ́hùn. Ire. Ìbínú ò dá nǹkan fún ni. Sùúrù bàbá wà. Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. Omi ò lápá, omi ò lẹ́sẹ̀, omi wọ́ tuuru. Eléyìí ò yé mi, olókun sọ̀rọ̀ báyìí. Ìwọ láwo èmi lọ̀gbẹ̀rì. Bó bá ṣe rí ni owó o. Ire. Elédùmarè. Àfibi sólóore rèé. Ifá yóò yé mi tó Ọ̀rúnmìlà. Para àgbọ̀n mi règùn. Atórí ẹni tí ò sunwọ̀n sí. Ó ti rí kí n tó rí o, ó ti mọ̀ kí n tó mọ̀. Lówe lówe là á lùlù àgídìgbò. Òwe tó ń pa yóò yé mi Ifá. Làáhàn mi ni bàtà ké lódùfẹ́. Ire. Wàhálà ńlá, ìdààmú ńlá nínú ìlú yìí. Ọ̀dà Ifá, kí la wàá ṣe tá a fi ní rí wàhálà, tá a fi ní rí dààmú, tẹ́ kó fi ké bí eku, tẹ́ yóò ké bí ẹyẹ, tọ́mọ èèyàn fọ̀n bí omi èèyàn, tágùn kọ wà làbòsùn tí ó fi pọ́nmọ́lá. Ọ̀dà kò sí ní tó bá gbà nínú jẹ́ bí ìṣepátá dá tí ò létùtù. Ó tiẹ̀ jẹ́ wípé n tí ó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀, àmọ́ yóò padà dínkù. Kò sí wàhálà.
Àṣẹ.
Mo sáré títí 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 kí n tó mọ̀ bá dá. Mo jìyà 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 kí n tó mọ̀ dùn tẹ̀. Adíáfọ̀ Ọ̀rúnmìlà àjọ tí ń lọ sílùú tí wọ́n ti ń fọmọ́ dájọ́ àìkó. Wọ́n lọ́kàn lọ́ba lọ́ba, ọkàn lóyè lóyè ooo. Wọ́n lọ́kàn wọ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ló dé èèwọ̀, wọ́n ní kí ló tó fi dèwọ̀ tí ò fi gbọ́dọ̀ kẹ̀wọ́ Ọ̀rúnmìlà ooo. Ọ̀rúnmìlà ní kẹ́ ẹ rántí pé ìjẹ́ tẹ́ ẹ jẹ̀wà ẹ gbọ́dọ̀ jèso wéere ń jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ìjẹ́. Kẹ́bọ̀ yóò fín, kẹ́bọ̀ yóò dà, kẹ́bọ̀ yóò kọjá lọ láti ọ̀run gédégbé. Ọ̀tún o, òsì o, olú ọ̀run, ẹ̀yìnkùlé ńlẹ̀ ìkùlé ifẹ̀, àwọn arábíjẹ tẹ́tẹ́ lẹ́nu, ògún kọlùkọ efe àwọn ni wọ́n ń wọ́tò òsì. Kẹ́bọ̀ yóò fín tẹ̀, kẹ́bọ̀ yóò dà, kẹ́bọ̀ yóò kọjá lọ sájú ilé ọ̀run. Ètùtù wá kàṣà ìgbà ooo, ètùtù wá kàṣà ìgbà. Ètùtù wá kàṣà ìgbà ooo, ètùtù wá kàṣà ìgbà. Ìyá gbé lónìí ooo, ètùtù wá kàṣà ìgbà. Ọ̀nà àgbàlẹ̀ òyà fọmọ ọ̀gbẹ̀rẹ̀ láti wọ̀. Adé fún olókun sè ní adé ọjọ́ tí gbogbo méjì tí wọ́n láwọn ògbólókun ṣe máa. Ǹjẹ́ ẹ máa bá mi ṣe lónìí o? Ẹ máa bá mi ṣe. Èkó àṣẹrere lónìí kẹ́ ẹ máa bá mi ṣe. Ẹ máa bá mi ṣe. Tí mọ̀rìwó bá yọ, ojú ọ̀run ní kọjú sí. Àtómi, àtẹ́kọ́, àtàgbàrá, ẹ wá fojú balẹ̀ fọlọ́kun, olókun lọ́ba omi. Tí mọ̀rìwó bá yọ, ojú ọ̀run ní kọjú sí. Àtómi, àtẹ́kọ́, àtàgbàrá, ẹ wá fojú balẹ̀ fọlọ́kun, olókun lọ́ba omi, ìrìn lọ́ba òjò. Ọba mọ̀gbà àìkú, ọba mèrè àìkú ooo. Ìwọ làwọn àmọ̀ tí mo rí ọmọ tuntun tí kì í jẹ́ kọ́fọ́.
Adíáfún olókun sàn ní adé. Dagán ni tọkọ ẹ̀dà gírígírígírí nítọ́wọ̀ àtàrí ẹ̀ ságara mẹ́ta ń tọ̀pẹ́ ọkọ̀ àgbo àgbo jẹ́jẹ́ àdá àgbo àgbo jẹ̀jẹ́ inú gbogbo igi tí ń bẹ lóko ọ̀kẹ́ nìkan ní pẹ́jù láyé o. Àgbo ewu tọ́ná àgbóra tó ń ti gbìn ogbó àtọ́ ogbó ẹ̀dán àti méwé àpẹ́sáwo àkàsà ìpẹ́ láyé bẹ́ẹ̀rẹ́bẹ́ àti méwé àpẹ́sáwo àkàsà ìpẹ́ láyé o. Ọ̀yá lọ gbé síwájú mẹ́rin. Ọ̀kárí sẹ́yìn báyìí tó látòní lọ kí lùwọ́ bẹ̀rẹ̀ sí ní rojú o.
Àṣẹ.
Kí lùwọ́ bẹ̀rẹ̀ sí ní rárò.
Àṣẹ.
Ẹ̀mí gúngùn àìkú baálé ọ̀rọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní jẹ́ tiwa.
Àṣẹ.
Kíbi ọ kọjá lọ sínú igbó.
Àṣẹ.
Kárùn ọ kọjá lọ sínú ọ̀dàn.
Àṣẹ.
Ká má rí jẹ́ omi nù lú wa.
Àṣẹ.
Torí bẹ́ẹ̀ kọ́sẹ́ bẹ́ẹ̀.
Àṣẹ.
Tó ń tolúwo tùfẹ́ǹtẹ̀jì gbọ̀nà ọ̀rọ̀ tárúgbó bá sọ dègún ó dèpé ó dàṣẹ.
Àṣẹ.
Ó yẹ kojú báyìí. Ẹ tẹ̀ mọ́lẹ̀ kíákíákíá. Ẹ bọ́ bí ẹ bọ́ dà o. Ẹ bọ́ bí ẹ bọ́ dà o. Èyí àrẹ ló ní àbọ̀ àrùn mọ́.
Àṣẹ lóòótọ́ ni pé bẹ́lẹ́dùn ó bá ṣàánú ìlú kan, ọ̀rọ̀ wọn ò mọ̀ dàbí idán ni o, torí gbogbo ohun tí wọ́n bá ń ṣe yóò mọ ju àwọn aráàlú tó kù lójú ni.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, orí wí gbogbo àṣàmọ̀ tó ń pa látàárọ̀ ó túmọ̀ sí pé ọ̀rọ̀ ìlú agbóodu kọ́ ló ń sọ̀hún tí Elédùà fi fi oyè jàǹkànjàǹkàn tó fi ta Jogbo lọ́rẹ.
Ọ̀bọ̀ ojú ọ̀nà.
Ẹ ní sùúrù. Inú ní pé gbogbo atótó ní ìlàtàárọ̀ ara mi fúnra mi tó ti ń rùn.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, ara ẹni tó ti ń rùn.
Ọ̀rọ̀ olúmílẹ̀ mi sọlá.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìwọ ò mọ̀ pé oyè tí Elédùà fi dá lù yín lọ́lá yìí, oyè ńlá ni, oríire bàǹtàbàǹtà ló kàn lù yín yìí. Oyè tí ìyàwó Àjògbó fẹ́ lọ jẹ lọ́dọ̀ Olúlà, à kì í ṣòye kékeré. Ẹ gbọ́, ṣé èèyàn mọ̀ pé tí ọmọ ọjọ́ kan ṣoṣo tó bá joyè lọ́dọ̀ Olúlà kì í ṣe ẹgbẹ́ bàbá tó ti pọ́gọ́rùn-ún ọdún?
Ẹ̀yin ló lè máa yà lẹ́lu o, ẹ̀yin ló lè máa yà lẹ́lu, kò yé mi lẹ́lu, kò yà mí lẹ́lu. Ẹ̀yà Kẹ́mi fáńfáń mi kì í sọ̀rọ̀ fún yín. Ṣáyé ká gbà wípé gbogbo fúnra rẹ ó wà láti ilé jagunjagun, wípé ìdílé akọni lèmi ti wá. Òun fúnra rẹ ò dúró, òun fúnra lára ẹ kò dúró, gbìyànjú, ó ń gbìyànjú sí ni gbogbo ìletò sílẹ̀ tó bá ti gbọ́ pé ẹ ògùn wà níbí o, á débẹ̀ kálá gbà. Àtọ̀sí yẹn ó lákìkanjú pípọ̀ ju, ó dẹ̀ láàfojúsùn. Ṣé ń gbọ́? Ṣé rí ọ̀rọ̀ gbogbo yìí wá tó ẹ̀kọ́ fáwa náà láàrin ara wa, ká máa purọ́ tọ́ra wa jẹ́ o, wípé iṣẹ́ oko tá a fúnra fáwa tá à ń ṣe tíírítì, ká fúnra fáwa ká lè gbìyànjú pẹ̀lú ẹ̀, ká lè ní ìtẹ́lọ́rùn, ká lè láfojúsùn, bó pẹ́ bóyá iye náà máa bà wá náà. Àti pé ẹ jẹ́ kí mi bí yín lè béèrè ọkọ̀ ṣọ̀kan. Ṣé látijọ́ tó ogún ti ń jà lílu, ogún jà lu irí? Afẹ́fẹ́ lu wa lèmi fẹ́ lù yín là.
Ìsọ tó túmọ̀ sí pé ká tó tọ́ sí mú làá fi re mú tó tọ́ sí ni wọ́n fún
Ẹ ọ̀lẹ́ ìráyé wa, ṣé o mọ̀ pé ọ̀lẹ́ ìráyé wa ni.
Oyè ńlá gbáà ni.
Ìyálòde ọ̀tún ó sì ó rí i pé mo ti wá ẹ̀jẹ̀ mo fi rìn torí ọ̀tún bá gbalẹ̀ ẹni kì í sọ lójú mọ́mọ́. Dákun ọ̀rọ̀ kan ní ẹgbọ́n kan mi tí mo kì í tí ń bá sọ ní ọ̀sán ègírí létí
jẹ́ bẹ́ẹ̀.
Ọjọ́ tí Olúnà ní amúkọ̀rọ̀ ìwúyè gbogbo yìí kí ló rò sí?
Ọ̀tún kò lẹ̀ tún sọ̀rọ̀ báyìí, kí ni mo tún fẹ́ rí sí i? Bíṣọ̀bù apẹ́ ni ẹnìkan yìí pẹ́sẹ́ mọ́ ni kó di ṣíṣe náà ní ká ṣe kó dùn kó lárinrin.
Ìyálòde bẹ́ẹ̀ ṣe ń ronú, ṣùgbọ́n àwọn àgbàlagbà sọ̀rọ̀ wọn pòwe, wọ́n ní ó gbó kákáká ó sì ń rún gàngàn afọ̀tẹ̀jọ́ èrè ó ti pètè ẹ̀kú ikú ikú lẹ́pàá tó kọjá kó ojú ra èmi ọ̀tún òṣojo ẹ̀rù ò sì bà mí, ṣùgbọ́n fẹ́ kẹ́ ẹ máa rántí pé tí Jogbo bá jẹ oyè ìlú yìí sẹ́nu àwọn olóyè ọ̀tọ̀rọ̀ mọ́. Èmi wá wò pé ká lú kọ́rọ́ ká dọ́gbọ́n kan torí tá a bá dàbí tí ọba ti yàn báyìí a máa fọwọ́ra ní báyìí ẹ̀ fún ara ẹni sí ni. Bá a ṣe bá fẹ́ ṣe tí Jogbo òfin ní lóye jẹ gangan, èyí olùmí sọ pé kájọ sọ mo fi wá bá ọ láàjì báyìí gẹ́gẹ́ bí obìnrin tó ní làákàyè náà lù ú.
Ọ̀tún ọ̀tún jìgì.
Mo wà ń bí.
Gbogbo ọ̀rọ̀ tó sọ ló yé mi, ibi tó sọ́jà àti ibi tó sọ dé ó ti yé mi. Ìgbésẹ̀ tó bá ti ní ká gbé lájọ gbé.
Tí a bá dọ́gbọ́n kan kọ́ torí àwọn àgbà tó pòwe wọ́n ní afọ́jú ò ó ní ìhó ọlọ́mọ ẹ pẹran ó lóun gbọ́ ni òun ọgbà ǹjẹ́ bàbá bọ́ọ̀lù fẹ́ mọ̀ pọ̀ pẹran ó ní tó bá ti dẹnu òun yóò tó bá ti ń kọ́ sójú ọkàn sí mú tó bá dáa fọlọ́yẹ̀ ọ̀tún ẹ̀yin náà jẹ́ ń bẹ́ o. Èmi ọ̀bá ní ẹ jẹ́ ká mọ bí a ṣe sọ fún gbogbo kọ́kọ́kọ́ lọ lè jagun kọ̀rọ̀bìtì náà nígbà tó bá jagun kọ̀rọ̀bìtì dé Èmi ọ̀tún ó ti mọ gbogbo ọgbọ́n tí ń bà dá sọ̀rọ̀ rẹ̀ tí òfin lè dórí oyè mọ́. Ìwọ wa mo fẹ́ bẹ̀gẹ́ bí obìnrin, ọ̀rọ̀ lè máa ṣe báyìí kó máa fi báyìí. Kò sí tọkọ̀ báyìí.
Èyí sì mi wọ́n sọ fún ọgbọ́n ọ̀jìyàn èmi wọ́n fọkàn ara rẹ balẹ̀.
Jẹ́ wọn máa lọ torí nǹkan fún ìyá ìpín.
Ìwọ orí mi, ẹ dákun, ṣé kì í ṣe ìyàwó wa fi ń jẹra mi bímọ bí àwọn mi ò ń ṣàwọ̀ ọ̀yà.
Àyìnkẹ́ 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 aya mi o, Àyìnkẹ́ àdè.
Ṣé nǹkan sí ọ? Ṣé nǹkan mọ̀ dẹ̀ ọ́ láti dà ọ́ láàmú?
Ọtún bẹ̀rẹ̀ nu, ọtún bẹ̀rẹ̀ nu. Gbogbo ìgbà kí wọ́n sáà máa bínú kó mọ́ bínú síyàn sáá ní gbogbo ìgbà. Àyìnkẹ́ dákun, bó ti rí mi lónìí, ṣé ń yàtọ̀ lójú rẹ̀?
Ẹ ọmọ ṣe o, Akànnì, orí rádaràda, orílẹ̀-èdè rèdè, ó tiẹ̀ jọyàn, ó ṣe é rí òdù, ó ṣe é wò.
O kí lára tí wàá sọ tí wàá mọ́rọ̀ elépè dání? Wo mi dáadáa tó ń wo ó dà. Àyìnkẹ́ jẹ́ tó súnmọ́ o ò gbóòórùn kankan.
Mo gbóòórùn,
Èmi náà mọ̀ ẹ̀ dákun àyà mi, kí ló gbọ́? Òórùn kí ló gbọ́?
mo gbóòórùn òṣì, ìyà, ìṣẹ́, orí burúkú, rédèrèdè, rádaràda, gbogbo rẹ̀ mo gbóòórùn lára rẹ̀. Fi mí lè jẹ́ sáyé mi.
Ọ̀dà ìgbà tó lè tí wàá ní gbogbo ara mi láti orí dé èékánná ẹsẹ̀ ìkì òfò àdánù kankan ni bóyá kí tún gbélé lọ sọ́dọ̀ àwọn Àmọ̀kẹ́ ká sì mọ́ ọ lọ.
Kí ni? Kí ni? Ẹ dákun, gbé wa lọ, gbé wa lọ.
Àyìnkẹ́ ọkùnrin mẹ́ta ọkọ rèé.
Owó ni, owó ni.
Bẹ́ẹ̀ ni Àyìnkẹ́ Yìnkẹ́ ó fẹ́ràn owó kú, ó ti ẹ̀ bẹ̀rẹ̀ pé mo ti rówó.
Ọkọ mi, ọkọ mi. Ọkọ mi, ibo ló ti rówó?
Ìyẹn náà dá
Bọ́kùnrin ni ọ. Wo, ibi tó bá wù ọ́ kó o ti rówó. Tèmi sáà ni pé kémi ti náwó.
ìbá jí ìbá gbé ṣe mo ṣe.
Ẹ ò tí ẹ lè jí, mo jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀. Mo jẹ́rìí rẹ̀ ọkọ mi, olólùfẹ́ mi, tí ò sì mọ̀ wò ó. Torí gbogbo ìjà tí mò ń bọ̀ ọjà láti jọ yìí, ìjà afẹ́ ni. Ó mọ̀ pé àwọn obìnrin, ó yẹ ká máa sọ ọ̀rọ̀ ìṣítí fáwọn ọkọ wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bí ó bá ṣe ilé tèmi náà mọ̀ tí mo ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tí mo ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ọ̀rọ̀ ṣítí ni, ọ̀rọ̀ ṣítí ni, ọ̀rọ̀ ṣítí ni, ó dẹ̀ ń ṣí mi létí ọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni tí mi wá nà yáyáyá, ó ṣí, ó ṣí, ó sọ, ó sọ.
Sẹ́yìn náà rí pé ó ṣèṣe òre nísìnyí, ó ṣèṣe òre.
Ẹ dákun, bí mo ti wá ń wò mí, ebi ń pa, ebi ń pa mí gidi. Ọ wà wọlé, ọ bá wà tó dáa kí n jẹ.
Ọkọ mi, Àkànní mi, olówó orí mi, wo kò sẹ́ni kankan tó lè yà wá, kódà ikú gan-an ò lè yà wá.
Àyìnkẹ́ ni, Àyìnkẹ́ àdé. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀,
Ọ jẹun, iyán ló sì jẹ. Ń gun iyán fún ara mi ní gùn, ń gun iyán fún yóò lẹ́bẹ̀ dáadáa pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí.
ó ṣeun aya mi, ó ṣeun
Àmọ́ kí o tó jẹun, síbí tó mọ̀ ṣeun,
aya. Tó bá ti ṣojú fẹ̀dẹ̀fẹ̀dẹ̀ báyìí, ó mọ̀ pé nítorí ìdùnnú àfi rán mi nù, mo fẹ́ràn ẹ jù.
ìyá lọ ṣe, ìyá lọ ṣe, ìyá lọ ṣe.
Nsọ
Mo mọ̀, àmọ́ tẹ̀lé jẹ́ kó kanlẹ̀ dáadáa o.
oró funfun ṣe olóòjẹ́rẹ́ ó mọ̀ mi lánàá lánàá kó tó dé ní.
Ṣe dáadáa o. Ṣe dáadáa o.
Ẹ sì lérò pé ẹ̀yin ogun kọrọbí títí ẹ fi ìwúyè mi yìí sí, ṣé ẹ lérò pé kò pẹ́ jù?
Jogbojogbo jogbo bí oró, obìnrin bí ọkùnrin, òṣùpá méjì ọ̀pẹ ẹ̀, torí pé Ọlọ́run ní sẹ̀mí ẹ̀ légbodò ọlọ́ọ̀rí ọbọ̀ọ̀rí tó bá wá jagun kọrọbìtì dé àwù tá a bá wá filé pọ̀ tí tá a fi ẹ̀dẹ̀ kúrò ká máa ṣàríyá ni.
Kò burú, gbogbo ìgbàkúgbà tẹ́ bá ló yá, ó ti yá náà ni.
Ó pé tán ẹ̀yin yóò fi yẹ iná ni ojú wà ní tìyín, ẹ̀ ní jagun àlọ́mọdé, ẹ̀ ní sílẹ̀tẹ̀ ọmọ tó bá kó lọ ẹkùn àbọ̀ lọ́lá alálẹ̀ lùi ẹ bá jagun ìtàn kẹ wá múyè ẹ sílẹ̀ bẹ́ẹ̀.
Kò sí wàhálà. Àṣẹ, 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 àṣẹ. Kò sí wàhálà, kò sí wàhálà, bó bá ti yá yín náà ni.
Ó ti pẹ́ jù ká odò ká sùn kí lára ẹni máa mu ní ogun kan bí tí tó ṣe ku òṣùpá méjì kí wọ́n tó lọ jagun yìí lọ́wọ́ ní kàwá fúnra fáwa ká lọ ní sùúrù dì béèyàn bá sì pẹ́ lórí mi èsìkéṣe máa bá lè mẹ́ púpọ̀ ju o.
Èsìkéṣì kankan ò lè bá wa ń bẹ̀ torí wọ́n ti fi ọ̀rọ̀ oyè sẹ́yìn ogun kan bíi tí wọ́n fi ràn án lọ́wọ́ ni, torí wọn ò gbáradì, wọn ò ní nǹkan kan tí wọn ló ń gbọ́ oyè. Àmọ́ wọ́n ti sọ pé àjòyè lẹ́yìn ogun kọrọbìtì, mo ti mọ̀ pé kí n tẹpá mọ́ sí oko mi ni. Bí ó bá fi dìgbà náà, wọ́n ti lówó ńlẹ̀ tí wọ́n fi ṣe àwọn ètò tó yẹ kí n ṣe, àti pé àǹfààní ni fún wa láti tẹpá mọ́ṣẹ́ ká fi gbárùkù ti ya wa.
Wo bó ṣe sọ̀rọ̀ gan ló tèmi náà lọ́rùn, èmi náà tètè yá ajára mọ́ṣẹ́ ń lè ro fi aṣọ ẹgbẹ́jọ dáta bá mú.
Ṣé èèyàn lájẹsẹ́kù ni? Èèyàn máa ń lájẹsẹ́kù.
Àti má láti ṣẹkùn kan jẹun sábẹ́ bàtà.
Tí ìyọnu tó bá pè nǹkan tẹ̀yìn méjìlá tẹ̀ fọ́ lóko sí nìyẹn, ó tẹ̀ mí lọ́rùn pẹ̀lú ẹ̀.
Wọ́n ló mọ̀ àfọwọ́ mọ̀ fi ọ̀nà.
Kẹ́ran, mo ló wà ń lọ báyìí.
Ìbòrò.
Mébó ní tèmi rẹ jọ ń sọ kó tó di pọ́ ọmọbìnrin dé. Àbúrò kẹrin ìmọ̀ ti gbalẹ̀. Ọ̀sẹ̀ àdúró.
Akànnì, ó lọ́ọ̀bì kankan lẹ́nu. Kí ló dé sọ fẹ́ kó bá mi ni?
Sọ fẹ́ kó bọ́rọ̀ ajé mi ni ọ̀ lọ́ọ̀bì kankan o.
Ayé ayé òye òkè rere tí ẹ gbé mi gùn n ò ní jábọ́ mọ́ yín lọ́wọ́. Àyìnkẹ́ Àdè, aya mi, sórí owó tí mò ń kó wálé wá fún ẹ tó ń gbà tó fi ń ṣàgbéjì ara, ibi tí mo ti ń rówó ọ̀hún, ibi iṣẹ́ rẹ̀ ni mò ń lọ.
Ẹ dákun, ibi tó sì wo gan ló ń lọ, ibi tó rí búwò ló ń lọ tẹ́yìn tẹ̀ kí ní ìsinmi rárá lọ́jọ́ ayé tiyín. Ó dá o, iṣẹ́ tẹ̀ ń ṣe ọ̀hún mo fẹ́ mọ̀. Kí ló dé? Akànnì, Akànnì ò sì ṣàánú mi. Ìwọ náà wò kí ni ìwà ń bẹ̀ wò ń bẹ̀ ń bẹ̀ ò sì ṣàánú mi jọ. Akànnì, Akànnì, mo ti ń fura sí ọ látijọ́ tí wọn náà ti ní tọrọ kọ́bọ̀ lọ́wọ́ ló ti gbélé mọ́. Mo bá ti lọ láàárọ̀, ó dòrò tó wọlé. Tí kì í ṣe pé o ti ń kóbìnrin káàkiri àbà. Akànnì, o ti kò gba ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo, o ti ń kó wọn káàkiri. Ó dáa, ó dáa o.
Ó dà Àyìnkẹ́, ẹni bá béèrè ọ̀rọ̀ ní fẹ́ díẹ̀ gbọ́. Sórí iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ alámì ni.
Àlàmí?
Bẹ́ẹ̀, iṣẹ́ alámì ni mò ń ṣe.
Dákun. Dákun, ta ni ń salami? Ta lè ń salami fún?
Ìyún ń bẹ láàrin èmi àtẹni tó rán mi iṣẹ́ àtẹlẹ́dùà. Bọ́rọ̀ ti rí òun ló ti gbọ́ àwọn lọ.
Akànnì tiẹ̀ ti ṣe sùúrù, Akànnì.
Ìmọ̀ rí ẹ lọ́jọ́rọ̀.
Àlàmí. Ẹ dákun, sí Àlàmí ni.
Àyìnkẹ́.
Akànjí.
Àkànní ńkọ́?
Ó máa mọ́ rìn. Wo, ó ṣẹ̀ṣẹ̀ jáde lọ nísìnyí.
Níbo làkànní wá ń rí lọ láti jẹta? Ṣé ò jíṣẹ́ fún pé mo wá wò ó ni?
Àkànjí, Akànní ló pe tó fi dà lálẹ́ gàrà. Wo, Àkànní ò gbélé mọ́, ọ̀rọ̀ rẹ̀ sì ti sú mi, ìmọ̀ nǹkan tí ń sèṣì. Àmọ́ àkíyèsí tí mo ṣe ni pé nígbà tákànní ti ń lówó díẹ̀díẹ̀ lọ́wọ́ ni ò sì gbélé mọ́. Bó bá ti lọ láàárọ̀, ó dalẹ́ ó tó dé.
Àyà mi, àwọn bàbá wa máa ń pòwe kan, wọ́n ní tó bá kọjú sí ẹ kó o ta, tó bá kẹ̀yìn sí ẹ kó o ta, tó bá kù wọ nìkan kó o dèrò ara ẹ pa. Ohun tí mo rò ní pé kó o sì ẹ̀fọ́ fákànní kídìí rẹ̀ lè máa gbélé.
Mo ti gbọ́, àmọ́ ọ̀rọ̀ yín dà, àmọ́ kò ṣeé múlò. Síbẹ̀síbẹ̀ yín mọ̀ rò.
Mò ń jíbọ̀ wá ní àyín lọ́la, bá mi rí i pé o dákànní dúró. Mo lọ́rọ̀ pàtàkì kan tí ń sọ fún lówùúrọ̀ ọ̀la. Kò ṣe.
Mo ti gbọ́ ẹni tó rákànní jẹ́ ewúrẹ́ tí ń tò lórí.
Kọ́ńdú, ṣé ìwọ mọ̀ pé tájá bá gbó onílé àgbọ̀, tẹ́kùn bá fọhùn gbogbo ẹranko núgbó àti pa lọ́lọ́, ajá kan kì í gbó kó yìlú ká. Dákun, kí ló ṣe fún ìyá wa gan-an tó fi ní káàdì mọ́ bíbí?
Ẹ mọ nǹkan kan tí mo ṣe fún ìyá, àmọ́ òun ò gbọ́dọ̀ máa gbóyà lẹ́nu ńgbà kan pé kẹ́ ẹ lọ sómi mọ́gi ni.
O mọ̀ pé àṣẹmámọ̀ irú wọn ń kógun jàlú ni. Wo ìbádá kó sọ́n tó ṣe.
Ìwọ náà jẹ́wọ́, jẹ́wọ́ kí wọ́n lè forí jì wọ́n.
Kò lè jẹ́wọ́. Kí ló mọ̀? Kí ló kọ́ sí ọ lójú? Kò lè sọ ohun tó ṣe ẹ̀yin èèyàn mi nítorí pé ọ̀dàlẹ̀.
Kọ́ńdú. Gbà. Ní tí mo gbé fún ọ, kí lọ rò kó jọ?
Nígbà tí mi ń ṣàfọ́fún gbé mi, owó ló gbé fún mi yìí.
Sórí ní tí mo gbé fún ọ yìí, àjẹmọ́nú ni fún ọ.
Àjẹmọ́nú?
Bẹ́ẹ̀ ni.
Bíi ti báwo? Àti wípé ṣé ìyá wa ń fún wa lérè ọdún ni?
Gbogbo wa la mọ̀ pé aṣọ tó bá kọ́ọ̀gùn sékún òun ni wọ́n ń pè ní jẹ̀pẹ́. Gbogbo wa la sì mọ̀ pé ìwọ ìríjú, ìwọ gan-an lẹ̀mí ìyá. Bí ìyá ó bá wa fi nǹkan kan ránṣẹ́ sí gbogbo wa, ọ̀dọ̀ rẹ ni ó gbà dọ́dọ̀ gbogbo wa.
Torí òun lójú ó yà mí lẹ́nu nítorí owó ìpọ̀.
Àmọ́ tí o wá rí owó eléyìí, àjẹmọ́nú látọ̀dọ̀ tèmi ni.
Ẹ kí ló wí?
Mo ní owó yìí àjẹmọ́nú látọ̀dọ̀ tèmi ni.
Adúrò owó yìí?
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ kí mo ṣe fún ọ tó fi gbádùn owó yìí fún mi?
Ọ tí ì ṣe nǹkan kan fún mi, àmọ́ bí mo ṣe ti wá gbówó yìí fún ọ, òun lọ ṣẹ̀ṣẹ̀ ní tó fẹ́ ṣe fún mi. Bẹ́ẹ̀ ni. Jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ rẹ̀, ṣówó ẹ kọ́ ọ máa ríru owó yìí ní gbogbo òṣùpá mẹ́fà mẹ́fà?
Adúrò owó yìí?
Bẹ́ẹ̀ ni.
Ó wù mí, ó wù mí gan-an ni.
Àti pé ibi à ń lọ jìnnà, ibi à ń yà sí ló pọ̀. Èyí tí mo wá fẹ́ kó o ṣe fún mi ni pé mo fẹ́ kí n dakọ́ ni láàrin àwọn yòókù mi, kémi náà lágbára tí mo fi dáàbò bo gbogbo yín, kémi náà á máa ṣe báyìí, kí n máa ṣe báyìí bí ìyá, kí wá di òbónléjà owó kan àdìkàkà lójú ogun. Mo kò ti gbà.
Kọ́ńdú, o fẹ́ mọ àṣírí agbára ìyá.
Bẹ́ẹ̀ni.
Ó dà, kò sí wàhálà, àmọ́ wàá fún mi nígbà díẹ̀ kí n rò, tó bá dòrò ọ̀la ìmọ̀ fún ọ lésì, nítorí wípé a múlẹ̀.
Ìríjú sórí ò bá jẹ́ àgbé ti ọ̀rọ̀ múlẹ̀ sọ́tọ̀, torí owó tó ju gbogbo nǹkan lọ òun ló ti gbé dání yìí.
Nítòótọ́ lowó ju gbogbo nǹkan lọ, Kọ́ńdú.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nǹkan kan wà tó ju owó lọ.
Kí ni nǹkan ọ̀hún?
Ìfọkàntán ni kọ́kàn mi lè balẹ̀ wípé tí mo bá sọ ọ̀rọ̀ ọ̀yà fún ọ tán, o ò ní lọ sọ níta.
Ẹ wo wo wo, èmi àti ẹ mọ̀ pé èmi gan fọkàn tán wọ, ìwọ náà sì fọkàn tán mi ló jẹ́ o lè tẹ̀lé wá rú ibi tá a wá yìí.
Síbẹ̀síbẹ̀ a ní láti múlẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kódà tó bá jẹ́ tìmùlẹ̀ ni kò sábúrú ń bẹ̀, ṣebí káṣá ti múlẹ̀ ni. Ó sì dán ọ lójú pé ó sọ àṣírí agbára ìyá fún mi.
Bẹ́ẹ̀ ni, ń sọ fún ọ.
Ó wàá mọ nǹkan níwọ̀nba àgbà tó jẹ́ pé bọ́ ọba ti dòórọ̀ ọ̀la òun ló fẹ́ sọ àṣírí ìyá fún mi, ìwọ náà gbé owó yìí wá. Bó bá sì ti dòórọ̀ ọ̀la bọ́ ọba ti sọ àṣírí ìyá, èmi náà sì ní ó yá ń gbà ọ́.
Kọ́ńdù ò sì pa mí lẹ́rìn. Jọ̀wọ́ bínú, owó ló ti rí ọ̀lẹ̀lẹ̀ tó wọnú ẹ̀kọ́ tó tún jáde mọ́ àà. Owó ilé mi èèfi pèlò gbogbo àwọn nǹkan tí ń rà tá a fi múlẹ̀ lọ́la.
Èyí ò ní pé owó yìí ò lè jáde mọ́.
Ẹ láéláé kò lè jáde mọ́ bínú. Kọ́ńdù o.
Kọ́ńdù, ó ṣeun tó tó yìí.
Èmi náà pé kí n dakọ ni.
Kó o dakọ ní Kọ́ńdù, kí lórí lọ́bẹ̀ tó wà rọwọ́. Àwọn ògbólé ikú.
Ó dáa, o rò pé tó bá lọ pàṣẹ lọ ni.
Ilẹ̀ mú, ilẹ̀ mú, ẹ wo ewu, ẹ wo bí ẹ wo, ó ti gbé gbùrù kàyà.
Ìrẹ́ o,
ó ti kú, àná ti kú.
Òjó, dákun, kí ni ká wí fún ìyá báyìí?
Kí la fẹ́ wí fún ìyá? À á sọ fún ìyá pé ẹni tó pa Kọ́ńdú, àwa náà sì ti pa ló bá tán.
Ká wí fún ìyá pé ẹni tó pa Kọ́ńdú pé àti pa o.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ já màmá.
Ká máa lọ.
Ẹ lẹ́ lé o, ẹ lẹ́ o.
Kánú.
Ẹ lẹ́, ẹ lẹ́ lé o. Mo ní wá sọ fún yín. Mo ti ń bọ̀ nínú oko, nínú oko kòkó mẹ́rin ni mo rí òkú ọkọ yín tó nà gbàlàjà sáàrin oko.
Tani? Akọni, ẹ dákun, ẹ dákun. Akọni. Mo dáná, mo dáná, mo jẹ gbèsè. Akọni, arákùnrin, akọni, yé, mo dáná, akọni, ikú, akọni, ikú.
Mo ní wá kìlọ̀ fún yín ni kẹ́ lọ́ọ́ rẹ̀ tọwọ́ ọmọ yín kẹ́ fi bọ́ aṣọ ẹ ń forí ọ̀ká àwọn mú o, kẹ́ máa tọ́ ọ̀ká mi nírù mọ́lẹ̀. Ẹ mọ̀ mí o, báàlẹ̀ ẹ mọ̀ mí lọ́nà kó tó di lónìí. Èmi jogbo bí oró ọmọ tọ̀pọ̀ tí òròjú ẹni yóò fà ẹni tí òfò ní fara rẹ lọ. Èmi ọmọ ọ̀sájú kúlé, ọmọ ọ̀sájú kú òde, ọmọ ẹkùn nínú gbòòròkò, ọmọ ẹkùn tó fi torítorí, ọmọ ẹkùn tó fi tìrùtìrù, ọmọ ẹkùn tí ò jẹran dùbúlẹ̀ àfẹ́ràn orí eré. Èmi ọmọ fọ̀lùgbọ́ngbòlùgbòròkò wò, ọmọ fọwọ́ ònàkùn tó gilọ nínú oko. Ìlọ mo wá kì í o, ìlọ ni mo wá kì í. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, ilé ó ga ju gbogbo yín lọ́nù yìí. Bẹ́ẹ̀ ni èmi mo wí bẹ́ẹ̀.
Jogbo, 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 kára ó lè ṣe rí. Àwọn tẹ́mi ń sọ rèé o. Kèétí ìjọ ìlànà olúńlá ní dàlúrú yìí o. Ní tẹ̀lé bàṣàbàṣà yìí, tẹ́lẹ̀ bá joyè inú ìlú yìí ó dáná sùn lùlù ni. Sọ wá dá kí n máa tọ́jú yín bínú nínú àpèrè yín láàrin yìí. Sáàlì polóyè ọ̀tún fẹ́ dàlúrú. Ẹ sọ fún Jogbo, ẹ sọ fún Jogbo, kọ́ má jẹ́ kí ló bí mi o.
Ẹ̀yin ìlú, ẹni tí mo dákẹ́ rọ́rọ́ bí ẹni ebi ń pa, tí mò ń wòsùn bí ẹni ọ̀rọ̀ ń dùn. Ajá tó rí ni tí ń dùn, tó tún á padà rí ni tí ń gbó, tí ìjẹ́ wípé ó ní nǹkan kan tó rí. Torí ọ̀rọ̀ rẹ̀ yìí ó sọ mí lọ́wọ́ pọ̀.
Balẹ̀, ẹ bá Jogbo bí oró sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀ bí tó bá ti ń báyàn sọ̀rọ̀ tí yàn ti gbọ́, kọ́ bá lómi gbogbo bí ó bá ti bù kọ́ lọ rèé fi lẹ́bẹ̀ẹ́ lé padà. Àbá èèyàn kó ṣoṣo gbúdọ̀ pé òun gàjọ olóyè àti baálẹ̀ ìlú lọ, kò ṣeé ṣe. Àbálẹ̀ sí lọ́kọ̀ ìlú,
Ara tẹ̀mí ń sọnù ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o, a lè fọmọ baálẹ̀ ká wọn bá lé o, ó jura wọn lọ. Àmọ́ ẹ̀ tẹ́ ẹ̀ máa pè mí ṣe sùúrù láti ẹjọ́ yìí ni mọ̀mọ́ tí mo lè ṣe. Tàbí pé ẹ̀yin àgbàlẹ̀pọ̀wé o, wọ́n ní sọ̀mísọ̀mí ẹ̀rọ òwò lórí èèyàn ni. Tó bá rú tí ọ̀run bá ròyìn èèyàn sọmọlẹ̀ ni. Tẹ́ bá kí sọmọlẹ̀ náà lùi ẹ fún láṣẹ.
Ẹ wo ọ̀rọ̀ tí bẹ́ẹ̀lẹ̀ ti di sùn gẹ́dẹ́gbẹ́ ọ̀làǹdìmọ́ yóò wọ ìwúrà gẹ́dẹ́gbẹ́ ọ̀làǹdìmọ́. Ẹni òrùn ti pa lórí ẹni ọ̀sán pẹpẹ lójú ẹni ọkọ̀ àti ìyá alágbárí. Ó ti ń jẹ ti lọ́ba lọ́ba, ó ń jẹ ti lóyè lóyè báyìí. Ṣé Àdùnní jojo bí oró? Ọmọ èrìkè ní í ṣe màjèsí ní ìdáláàmú. Wọ́n pé wọ́n sì bá sọ̀rọ̀. Ṣẹ́gbọ́n àgbàdo ìjẹ̀kọ́ tí ò léwé. Wọ́n bá sọ̀rọ̀ màjèsí ní í ṣe níbò wà ní abúlé tí a ní kọ́ ọ̀nà.
Ẹ̀yin ọ̀dọ́, kíde ní kí n ṣe pàdé o, ẹ wá pè mí pè mí lẹ wá pè mí.
Ṣé ẹ mọ̀ pé ó yẹ kẹ́ ẹ ti débí yìí látàárọ̀ tá a ti wà nípàdé, tẹ́sí mọ̀ pé wàhálà ń ṣẹlẹ̀ nínú ìlú lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ kí ló dé?
Lórí ọ̀dọ̀ ìyàwó Àjọgbó ti lọ bá baálẹ̀ láàfin, kò sí tí ò fi baálẹ̀ wé tán. Ó wọ́ baálẹ̀ tuurutu lẹ̀ báyìí ni, kódà ó fáwọn olóyè ìlú wa wédìgbòlugi pẹ̀lú.
Ìyẹn ìyá Jogbo.
Ẹ dákun, ẹ má bínú, torí ó máa ń da kéèyàn gbọ́ ìdí ọ̀rọ̀ kó tó mọ̀ tẹ̀ láwọn èèyàn. Ẹ kàn pè mí ni, èmi ò mọ ìdí tá a fi ń bọ̀ hàn yín. Ẹ dúró, mò ń gbọ́ jogbojogbo látòrọ̀, ṣé kìí ṣe ìyá wa jogbo bí oró kan náà?
Òun náà ni.
Ẹ gbà mí, ìyá wa jogbo bí oró. Ẹ kí ni baálé àtàwọn olóyè lè ṣe fún ìyá wa jogbo bí oró tó lè fa kọ́mọ̀ tutọ́ síra wọn lójú? Ẹ wá wo ohun tẹ́mi rò ó. Ó ní pé bóyá bá a ṣe jókòó yìí, kí gbogbo wa kóra wa lọ bá ìyá wa jogbo bí oró ká bẹ̀ wọ́n.
Ọmọ ìtẹ́ ìyá wa jogbo lọ́wọ́ tó wà yìí, ojú rẹ̀ ń tanná ni.
Bí iṣẹ́ kọjá wájú rẹ̀ yóò hàn.
Ọ̀rọ̀ ló délẹ̀, kí la ṣe báyìí?
Ó tá a máa ṣe, ẹ̀yin kan ẹ máa lọ lóṣù kejì lọ́dọ̀ Fáyẹmí. Sọ́wọ́lẹ̀ mi àti ẹ a máa dọ́dọ̀ àgbélé tàfà. Ẹ èyí sọ́ọ́ni wọn tiẹ̀ àti wọ́.
Abẹ́mi.
Ẹ lọ lóṣù kejì.
Yóò di kejì Àti lọ kọ́ ní ìṣòro tí ń dààmú mi.
lọ́dọ̀ Fáyẹmí.
Àmúyẹ kí n ti wà lóko etílé báyìí. Torí ọ̀rọ̀ ẹ̀ mo sì ní dúró kó má dàbí pé mo yọ lẹ́gbẹ́. Bàbá tí wá dìde àyìn ń lóko etílé ló sì dájú pé òun lò tó ṣùpá méjì kí n tó dé. Bóyá kóun àti òkèlè ló lọ.
Olórí ọ̀dọ́.
Èmi ò lọ. Ajá mọ ọmọ tiẹ̀ fún lọ́mú. Ọ̀nà jíjìn rere ń lẹ́ni kémi ò lọ. Ẹ̀yin wá dó ń tòsí àyìn. Èmi ò lọ. Kábàṣà.
Ẹ tí gbogbo wọn bá tiẹ̀ wá gbọ́ ọ lẹ́nu eléyìí, mo jẹ́rìí rẹ̀ nú àwọn ọ̀dọ́, kò ní kọ̀rọ̀ sí ọ lẹ́nu, ó lóun ó dà lọ, jẹ́ ká wà.
Ìwà ń bí ó bàjẹ́ ń dà lọ. Èmi àtẹlẹ jẹjẹ gbé gajà lẹ̀ lánàá ni. Alẹ́ alánà ń bí la gbé gajà lẹ̀ dábàá parí rẹ̀.
Ẹ ó dá ó dá ó dá máa rẹ̀ sí àlárùn wà kìkì ọlọ́dọ̀ Fáyẹmí.
Ṣé tiẹ̀ wá rí ọ̀dà wa ẹ tiẹ̀ dúró mọ́ bínú olórí ọ̀dọ́.
Ẹ ǹlẹ́ bàbá, Elédùà ó jẹ́ pẹ́ fún wa. Àti ìlú Agbóòdù láti wá, àwọn ọ̀dọ́ ìlú rè. Gbogbo tí ń ṣẹlẹ̀ nílùú wa ló jẹ́ àtọ̀yìn wa. A sì mọ̀ pé ilẹ̀ súnmọ́ baálẹ̀. Baálẹ̀ àtàwọn olóyè wa wọ́n fẹ́ dàlú wa rú, a sì fẹ́ kó dàrú. A mọ̀ pé lè ṣàtúnṣe lórí tí ń ṣẹlẹ̀. Ẹ dákun, ẹ gbà wá.
Bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ń sọ, ṣe rí baálẹ̀ wa àti àwọn olóyè ní tí wọ́n ń dálẹ̀, tó bá délẹ̀ tán agbára wọn ò ní ká. A wá wò wípé kí sóbìà tó dégbò Olúkànbí là ń ké sí, ìyẹn ló jẹ́ ká wá fi ẹjọ́ sùn yìí pé kẹ́ ẹ lè bá wa bá baálẹ̀ ìlú wa sọ̀rọ̀, torí pé tó bá yẹ délẹ̀ tán yọ kára lé á sì kàrò kù.
Lu yín ò ní tú. Ẹ kú mọ̀ pé ń sọmọ ilẹ̀ yín lọ́dọ̀ yín lọ́hùn, ìyá yín lọ́dọ̀ tíá. Àsánsán pẹ́ rí pé mi àti baálẹ̀ yín ọ̀rẹ́ ní alátìgbà ìwé pínísín láti ń tẹ̀léra wa. Èmi náà mo lè bá sọ̀rọ̀ tí ó fi gbọ́. Rògbòdìyàn tí wàá ń bẹ láàrin baálẹ̀ yín àtàn àgbìmọ̀ ẹ̀, ṣé ó ṣe rẹ́súrẹ́sú ni àpótí ń fọnná ojú gan?
Ó ti fẹ́jú tó tó gan o, ọ̀rọ̀ tó di wàhálà gidi ni.
Kí lẹ fọ́rẹ́ra yìí? Ẹ rí bẹ́ẹ̀ bá wá lẹ́jà ìjàkadì, ẹ bá ń tọ́ da jẹ́ o. Ntẹ́ ẹ bá kó òjò bàjẹ́, ó ṣeé ṣe kọ́ mọ́ ṣe túnṣe lógún ọdún. Ntí túmọ̀ sí pé ẹ̀yin náà ti ń dàgbà ní ẹ̀yin ní dàkúkọ ẹ̀ ní dàgbà yà. Abúlé kan bẹ tí wọ́n ń pè lábẹ́yẹfò. Mo fẹ́ rìnrìn àjò lọ bẹ̀. Ifá oṣù mẹ́ta mẹ́ta mo máa dá ń bẹ̀, ọ̀la lóṣù kẹta mẹ́yìn. Bí n bá sì lọ rí i dá, ọkàn ọba abẹ ò ní balẹ̀. Ẹ mọ bá bẹ́yẹ bó ṣe jìnnà tó. Aṣáwo jẹun lèmi, àgẹ̀sìnjáwé ifá bí mi ṣe rìn káàkiri. Bí n bá wá lè wá, wọ́n rán èèyàn sí yín. Tẹ́yìn náà ó sì rí pa ẹni tí mo rán pé ọkùnrin làdá. Ẹ máa lọ, nǹkan kò ní sẹ̀mí yín o. Ẹ kóòrùn tó kàn tàrí kí ẹ ti dé lù.
Sínú tí a fi àrònú wípé káwọn ṣe sùúrù ọ̀dọ̀ mi nìkan wà ọmọ dáadáa làwọn ọmọ yìí. Ọ̀dà ọ̀dà Olódùmarè ó kọ́ àmọ́ ṣe.
Ẹ ǹlẹ́ o,
Ẹ ǹlẹ́ bàbá.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ káre, ẹ ǹlẹ́.
ẹ ǹlẹ́ o, ẹ káàkiri o. Ẹ wò bàbá gbélé dàbá, nǹkan ṣẹlẹ̀ lábúlé, nǹkan ṣẹlẹ̀ o. Ṣé ẹ̀yin lẹ́jẹ̀ bọ̀, ẹ̀yin àgbẹ̀lẹ̀ ni pé ẹni bá fojú ògùn báyìí òun ló pa mí nìrè.
Bẹ́ẹ̀ni, ọ̀pá mi,
Ẹ àṣẹ kò tó pòwe wájú yín, ẹ àṣẹ.
ọ̀pá mi.
Ṣé ẹ rí jògbó ọlọ́dọ̀ baálẹ̀ àti baálẹ̀ o àtàwọn olóyè o lọ́dọ̀ tẹ́jú wọn mọ́lẹ̀. Lórí tó sókè báyìí tó fojú gbà lórí kí ló máa ṣe ìlú ti fẹ́ dàrú tán. Àwọn àṣẹ làmẹ́ pé ṣé ẹ ti dé, àwọn agbọ́pẹ́ ti dé. Àyè ká wá báyìí o, àwọn ọ̀dọ́ o.
Èmi ò gbọ́ nǹkan kan. Bàbá, ó ju bẹ́ẹ̀ ti lérò lọ.
Mo dáràn.
Ẹ wo bí kódà ìlú ti fẹ́ tú, ilẹ̀kẹ̀ mọ́jà lé mọ́jà ta, ibì kan ní ọjà sí, kọ́rọ̀ ẹ̀ má wàá lọ já síbi tí ọ̀dà ìyún ló jẹ́ ká wá fi tó yín létí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Àwọn kan nù wa àti rán wọn lọ sọ́dọ̀ Fáyẹmí lu òdì kejì, òun ló fi jẹ́ pé àwa ní ká wá rí yín torí pé ẹni mojú ògùn báyìí.
nípa bìnírè.
Òun ló pàdé rẹ̀.
Àwa ní kẹ́ wá lọ bá wa bẹ Jogbo.
Jogbo pé kó dèbù rẹ̀, ohun tó ṣe yìí kì í ṣerú rẹ̀ tó lọ wojú baálé àtọwọ́ olóyè kíde tí wọ́n máa tọ́jú ìlú mọ́lẹ̀ ni.
Kí ló dé? Ẹ wá gbà mí ni, èmi ò gbọ́ nǹkan kan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé sí ìrìn àjò ni mo yàn láàyò láti bí òṣùpá mẹ́ta mo ti kú òǹlé yìí. Mo ṣẹ̀ṣẹ̀ ń wọlé dé kò tí ì pẹ́ báyìí nísìnyí. Ìgbà tí ó bá di dédé àsìkò yìí lóòrọ̀ ọ̀la mo tún ti sáwó lọ.
Ẹ má ì lọ, ẹ má ì lọ, kẹ́ ẹ̀ tó lọ ẹ bá yọjú sí jògbó
Àti wípé ẹ̀yin lẹ tiẹ̀ mọrú ohun tẹ́ sọ sí báyìí, irú ọ̀rọ̀ ọ̀fẹ́ tẹ́ jù sí tóun náà dá padà.
bí àsán.
Ọwọ́ ara yín yóò yẹra yín la fi ní ẹ̀yin gangan ni ká wá rí.
Ọ̀dà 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 ọ̀dà. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi báyìí ni. Ẹ wò, pẹ̀lẹ́kùtù báyìí la fi pamọ́ kúrò pẹ̀lẹ́ o. Mo fẹ́ kí ẹ já sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ má jà fi wàdùwàdù rédà lórí ìkọ́ torí kọ́ má bàa gé ni lọ́wọ́. Ṣe bẹ́ẹ̀ yìí ti gbé ní ti ń dùn yín lọ́kàn, ẹ ti gbé wá fún mi. Ẹ fi yókù lẹ̀. Èmi ò gbalẹ̀ ìjogbo lọ láàárọ̀ ọ̀la kó tó di pé mo rìnrìn àjò tí mo fẹ́ rè. Wọ́n lọ rè bá sọ̀rọ̀. Mo sì mọ̀ pé bí n bá bá sọ, yóò gbọ́ sí mi lẹ́nu. Ẹ ti gbọ́.
Ẹ bàbá gbélé dàfa, ẹ bá lọ lọ́jọ́rọ̀, bá máa dọ̀la nǹkan lè tutù bàjẹ́ sí ẹ bá lọ lọ́jọ́rọ̀, ṣẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ sì wá sọ yìí nísìnyí. Nírọ̀lẹ́ òní láìpẹ́ yìí, wọ́n fẹsẹ̀ kan tọ́jọ́ rẹ̀.
Ẹ àjù ṣe o.
Wọ́n sì bá sọ̀rọ̀, mo mọ̀ pé yóò sì gbọ́ sí mi lẹ́nu. Àdùnní jogbo bí orò, jogbo bí orógbó, obìnrin bí ọkùnrin, àrí ìró àlá, ẹni tí wọ́n ń tì gbó ti ń tira rẹ̀ sójú ọ̀nà. Obìnrin bí ọkùnrin. Ìwọ mọ̀mọ́ wá rí, ìyìn sì torí nǹkan méjì wá rí ọ, mo wá bẹ̀ ọ́ ni. Dákun, dábọ̀, mo fẹ́ kó o fi èdè nú, kó o fi èdè kùn, kó o fi èdè gbogbo ara. Gbogbo bó o ṣe ń bínú sọ́tún tó ń bínú sósì, mo fẹ́ kó o wáwọ́ rẹ̀ bọ́lẹ̀. Dákun, ọmọ àpá wo ni ọ́, awo ni mí. Awo kan ò sì gbọdọ̀ gba nǹkan ti lọ́wọ́ awo. Ẹ̀yin, ohun awo gan mo fi wá bí ọ, mo fẹ́ kó o jíbù rẹ̀. Ní tí mo torí ẹ̀ wá nù.
Àwo kò lè tọ́nù. Bẹ́ẹ̀ ni àfibisólóore ni wọ́n nù lù yìí pẹ̀lú gbogbo wàhálà mi lórí wọn. Ọ̀tẹ̀ wá pọ̀ jù.
Ẹ kú kalẹ̀ o, ìyá mi, mo ti dé.
Ó ti rí ìgbà lọ́rẹ̀ gbénu lé.
Bẹ́ẹ̀ni.
Lórí oyè àjòyè tẹ̀sí bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀bí kí n mo ṣe fún wọn. Ṣé bọ́tún lòdì yìí lógun kọrọbítí kọ́ lọ́rẹ̀ ìjà fúnra wọn.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bó o ti tó. Bẹ́ẹ̀ yẹn bá wo dúdú fún olúwa rẹ̀ ọ̀fọ̀ra kegun. Dákun, ṣe bá a jọ gbọ́ nù tàn ní. Àwọn baba ńlá baba tó bí baba rẹ̀ lọ́mọ. A gbọ́pọ̀ kankan nù wọ́n sagun rí. A sì gbọ́ kí wọ́n dojú ogun. Wọn ò kẹ́rù, wọn ò kẹ́rù bọ̀ wá sílùú yìí rí. Èèwọ̀ kò ṣẹlẹ̀ rí. Kí wá lóde tó dorí tiẹ̀ tó wá lónìí jagun. Ọmọ pé lójú gbogbo òlù wọn rò pọ̀ sagun ni. Káì, má ṣe bẹ́ẹ̀. Mo fẹlẹ́dùnmọ́ rẹ̀ mo fi bì ọ́. Mo fà àwọn tó láyé mo fi bì ọ́. Mo fà àwọn tó tẹlẹ̀ lú ìdó mo fi bì ọ́. Dákun, mo fi ọmú tèmi àti ẹjọ́ mu. Mo fi bì ọ́. Mo fẹ́ kó o jẹ́ kó yọ́nù rẹ pátápátá. Torí pé bóòrí bá fojú kóòrùn yíyọ báyìí níyọ. Dákun.
Kò burú àwò, mo forí jì wọ́n, mo ti gbọ́ gbogbo tó o bá mi sọ pátápátá.
O forí jìlù.
Bẹ́ẹ̀ ni,
Kò wá ní bàjẹ́ fún ọ.
àṣẹ, àṣẹ,
Orí rẹ ò ní burú. O ò ní gbùrìgbùrì fẹsẹ̀ kọ.
àṣẹ,
Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ. Bó o ṣe pọ́n mi lélẹ́dùnmọ́ rẹ̀ ọ̀pọ̀n ọ lé. Wá wò mí. Ojú ogun tó ń lọ yìí, gọ̀lọ̀lọ́ lọ gọ̀lọ̀lọ́ bọ̀. Fọkàn rẹ balẹ̀. Níwọ̀n bá àgbà tó ti sọ fún mi pé ó ti yọ́nù rẹ, èmi náà máa fàdúrà ránṣẹ́ sí ọ.
ó ti yọ, kò sí wàhálà, mo dúpẹ́.
Tó ti gbọ́? Ṣé mo dúpẹ́? Inú mi dùn.
Àmọ̀pé,
Bínú ẹ̀wẹ̀, kí n lè bínú, mo yìn ọ́. Adúrú bí gbogbo àgbàlá yìí ó ṣe tó, ìwọ nìkan ló wá ń gbà. Kí n lè ṣe o.
Ta ni wàá filẹ̀ fún wọn ní kinní yìí kinní ẹ̀ ni ó ní o fẹ́ roko, bó o bá tún roko bó o dínú o tún bá ń bẹ̀ náà ni.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, mo ti mọ̀ pé ní náà ní ìbàjẹ́. Ìròyìn ayọ̀ mo mọ̀ mú wá fẹ̀yìn méjèèjì. Ẹ wo ìyá wa Jogbo, ó ti gbà láti lọ dojúkọ ogun kọrọbìtì.
Elédùn ṣe ọ̀rẹ́ mi. Elédùn ò mọ̀ ṣe o.
Sórí ìròyìn tó mú wáyìí, ìròyìn ńlá ni o. Inú mi dùn pẹ̀gùn. Sórí bọ́ọ̀ bá gun ẹṣin nínú mi, ó lè kọsẹ̀. Inú mi dùn, àyà mi ti ń jà, mo sì ti ń rò wípé bó máa fi dọjọ́ rọ̀ báyìí, ìpalẹ̀mọ́ ẹrù mi ni pẹ́pẹ́.
Dákun ọ̀rẹ́ mi, níbo lọ wá ń lọ?
Ìlú ìyá ìyá mi ni. Bàbá sì ṣe tán, ohun tó bá ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀, etí ní ìmọ̀ fi gbọ̀gbọ̀ ní sojú.
Ọ máa wo ní tiẹ̀, ó dá mi lójú pé ìyàwó Àjògbò kò ní jẹ́ fi wá sílẹ̀ nílùú ìkógun ó jà wá.
Bẹ́ẹ̀ ni, onílùú kan ò lè gbà kí ìlú túmọ̀ lórí. Ṣé ẹ rí ìyá wa, obìnrin takuntakun ni. Ẹni tó yẹ kọ́lọ̀ ń dá lọ́kùnrin ni tó wá dá lóbìnrin, obìnrin kan bí èèyàn 25 ni. Ah, mo ṣe bàárẹ̀ o.
Jogbo bí oró.
Kékeré àtà òjò kékeré mọ́jú. Obìnrin takuntakun tí ń dá jìnnìjìnnì wọlé lójú ogun.
Wá pé ikú ni.
òjòlá Kì í ṣàrùn.
Ìríjú mi o.
Ó yá wa.
Bọ́yìn. Wò mí, lílọ mò ń lọ yìí o. N ò ní fẹ́ kó o gbàbọ̀dé fún mi o. So mọ̀ pé ọ̀tẹ̀ pọ̀ nù ìlú yìí. Mo fẹ́ kó o mójútó lé dáadáa. Wọ́n gbàbọ̀dé o. Wọ́n ṣe kí ni? Wọ́n gbàbọ̀dé o. Kó o sì mójútó lé. Sọ̀rọ̀ mi yìí o.
Agbẹ̀mí ìyá mi rèé o. Bí ìyá mi ṣe lójú ogun, àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹnu. Kí ìyá mi lọ re kán bọ̀ re, àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹnu. Bí wọ́n ṣe lọ yìí, kí wọ́n kẹ́rù kán kẹ́rù kán kò bọ̀ kán má.
Tó bá ti dúró kí n fi kọ́ ìtú orí rẹ ká. Wọ́dà.
Ẹ̀yin ìlú, ẹ wò mí ràn ni, ẹ má jẹ́ àdoríkodò bí àná. Ẹ káròdò ká sùn kí lára ilé òwò. Ẹ wo àtìgbà tí ẹ Àdùnní gbogbo bí oró tó ti wà lójú ogun tó lò lọ. Ẹ bẹ́ẹ̀ yọ̀ bọ̀ pa odidi ìlú bíi mẹ́fà gan gbájà lẹ́ẹ̀kan náà, ó yẹ kó ti dé. Ẹ dákun, oríwo là á dá sí ìgbẹ̀gbẹ̀ ilé ìgbà.
Ẹ fọkàn balẹ̀, ẹ jẹ́ á máa fàdúrà sí náà ni. Àdúrà náà ni a máa gbà, àtọ̀tún o, àtẹ̀mí o, àtẹ̀yìn baálé ọkọ̀ ìlú, a máa fàdúrà ràn lọ́wọ́ náà ni. Gbogbo ọmọ tákàrà bá kówó epo ní ó kó padà jáde.
Ẹ ṣe kárólé, ẹ pàṣẹ ìlú ìpẹ́. Ṣé ẹ rí, èmi ò ní fẹ́ ká mú òkú ọ̀rọ̀ kan ká máa fi wá yí mọ́ ọ̀rọ̀ tó máa ṣèlú láǹfààní. Ẹ ń sọ pé gbogbo ogun gbogbo òde kòdé kòdé nu ẹja fi tiẹ̀ lẹ́nà. Àwọn alágbàro ilẹ̀ tí wọ́n ní apá ńlẹ̀ pa wọ́n máa gbìn nǹkan sórí ìlú orílẹ̀ wa yìí. Àwọn ó ti máa fún wa lówó tí wọ́n máa jẹ́jẹ́ mọ́nú àwa àtẹ̀yìn bá lẹ́nu ìlú yìí. Ẹjẹ́ amú tí wọ́n ṣe. Ṣe rí orí tí ó jẹ́ kó ọba défìlà mẹ́wàá sórí yóò sí o, tó já sí pé kò síbi tí kò lè ka ni mọ́. Ọba kú sógun ó ti sẹ́yìn.
Ọ̀tún mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ padà òde àdáni yóò lọ yóò bọ̀ o, nítorí òde táwọn bá ti lọ àlọ́bọ̀ ni. Má mọ̀ sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rárá nìwọ náà. Kò dáa ọ̀tún, kò dáa, kò dáa.
Ọ̀tún Tó o ti gbàgbé wípé òjò gbọ́jọ̀ bá ń pàkan múlẹ̀, gbogbo ọmọ mọ̀ríwo pátá ní Bọ́ọ̀dì òdò bí ìgbẹ́ ìlú rí.
Bẹ́ẹ̀ ni baálé ọkọ ìlú, bẹ́ẹ̀ ni.
Èyí ká ní ohun ọ̀lọ́rẹ̀ dojú kọ ojú ogun lọ́hùn. Egbógun bá wọ̀lú yìí, ṣé kankan yóò ọgbọ́n ọ̀dà bí yẹn kọ̀ dàbí ẹ̀kọ́.
Yóò kàn.
Kọ̀ dàbí káwà lọ́ọ̀dẹ̀ ká máa jarun pálọ̀ ayé ni.
Ẹ fi gbogbo àwọn ogun ogun lẹ̀, bẹ́ẹ̀ máa jagun kú, ológun yóò sì tún dìde.
Ọ̀dà
Yóò dé o, wọ́n ó dé. Lágbára lálẹ́ ilé wọ́n lọ, wọ́n sì bọ̀.
Ẹ ń jọjá sọ̀rọ̀ gidi jàre.
Ẹni bá pé wọ́n mọ́ bọ̀ ní ọ̀nì dé bá.
Ìyá gbogbo ètò tẹ bá mọ̀ pé a lè ṣe tí wọ́n èdè láyọ̀.
Ọkọ̀
Èmi ní sẹ́yìn, èmi ló ṣẹlẹ̀ tẹ̀sí àrùn onú tẹ káwọ́ gbéra bó olótùtù. Èmi ní sẹ́yìn gan.
Ẹ̀yin ò mọ̀ pé àìláṣọ lọ́rùn pàkà ó tàpọ̀ fún gbogbo ọmọ ariwo. Ìyá ló lọ sójú ogun yẹn, bóyá kú sọ̀hún ni o, bí ogun gbẹ̀yìn wọ ni o, kò sẹ́ni tó mọ̀. Ẹ wá ní ká má ronú ẹ̀jọ̀, kí ló dé tá à ní ronú?
Lóòótọ́ ó tó àpérò fún gbogbo ọmọ àárín wo.
Ṣé ẹ mọ̀ pé ìyá wa tó lógun, ẹ mọ̀ bógun ti gbó mímú lọ́hùn ni, ogun ti lè gbó mímú. Iyọ̀ ní rántí ilé mọ̀, àwa ni ká máa gbàdúrà fún ìyá. Bí ìyá ṣe lọ reun kí yọ bọ̀ re, àdúrà ní ká máa gbà o. Ẹ má káwọ́ gbéra bí olótùtù mọ́, kẹ́ ya lọ mú sẹ́yìn ṣe, kébi ọmọ pa wá.
Ìyá mi, ìyá mi, ẹ mú lọ, ẹ mú lọ, ẹ mú lọ nílùú. Ìyá mi, ìyá mi, wo. Mẹ́wàá ti ṣẹlẹ̀ nínú ìlú, wọ́n ti dáná sun gbogbo ilé, kò sí nǹkan kan tó kù mọ́. Ìyá mi, mú lọ nílùú.
Wò mí sórí gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá, gbogbo rẹ̀ mo ti rí.
Ẹ sì rí?
Bẹ́ẹ̀ ni, kò séwu, àmọ́ n ò ní fẹ́ kó o yà mí fún ìṣẹ́jú kan péré, ó ní ohun tí mo fẹ́ ṣe, yà lọ.
Ìyá mi, méjì á lọ nílùú sẹ́ẹ̀.
Ìmí ìmọ̀ tó ti wẹ́rí dé ìgèrè àdùbí tá a jòdò tó gbégéńdé, wọ́n ní gbogbo ó ti dé.
Tó bá dé, ó dé fúnra ẹ̀ ní. Ẹ sá sọ fún mi mo ṣe wà yìí, mo máa tí mo wà nílùú yìí. Kọ́ má dùn ájọ́ ọ̀sẹ̀ tèmi o, kọ́ bá kọjá lẹ́kùn lẹ́mi kan wà láọba.
Ire o, baálé ọkọ ìlú, ọkọ ìlú bàtàsì, jogbo ti dé.
Ẹ dákun, ẹ tó àfi àìfinipẹ́ni eléyìí. Nígbà tó wá dé tó tí jogbo dé, kí ló kọ́kọ́ kàn wá ni ẹ wá wọlé pé jogbo dé.
Baálé ọkọ ìlú jàre, jogbo tó dé nǹkan ṣe é.
Kí ló ṣe?
Gbogbo ọmọ tó kó lọ sójú ogun kò sí kankan tó tẹ̀lé wálé mọ́. Ó dùn mí, ó dùn mí baálé, ó dùn mí.
Ẹ jẹ́ sọ̀rọ̀ mi, ẹ wo bí.
Ẹ̀yà lálẹ́, ẹ̀yà lálẹ́.
Oyè làjà sórí pé aláìdá ni ọ́, aláìdá tó ń gbénú aláìdá àwọn ló yẹ kó máa pè bẹ́ẹ̀. Ẹni bí tí pọnmọ́ rẹ balùwẹ̀ ní ẹ̀, ìwọ ló ń gbénú òkùnkùn tó ń ta fàtínú mọ́lẹ̀. Ẹ̀yin olóyè, ẹ ṣe alẹ́ ní tẹ̀ ń wò yẹn ní bí ni.
Nígbà náà nǹkan igi ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ olóhùn òṣòpó lé ẹni tí ó sùn lábẹ́ rẹ̀ ní ọmọ ṣàfihàn ọmọ gbójú wọn lọ. Èmi fẹ̀jẹ̀ sínú mo fi tutọ́ funfun síta fún ọ kí wọ́n joyè lé lórí àbí. Ẹ dákun, kọ́ńjọ gàtẹ́ kọ̀jọ gàtẹ́, ọmọ ń fẹsẹ̀ méjèèjì tìrò bọ̀ gàtẹ́gàtẹ́. Bàbá tiẹ̀ ní ọ̀tún ní bèkèbèkè lọ́wọ́. Àdùnníjọgbó bí oró wọ káà mi wá. Lóòótọ́ ọ̀ ń tẹ̀lé bàṣubàṣu. Mo ń pe ọ̀rọ̀ yìí lówó ìbọn ọmọ tí ń lárónú díẹ̀díẹ̀. Àdùnníjọgbó bí oró fẹ́ lọ joyè lọ́dọ̀ Olúńlá lọ́hùn. Dákun, oyè kékeré lọ́dọ̀ Olúńlá ọmọ kọjá ti ọba lórí ìbálẹ̀ ìlú kan. Àìfẹ́ ewúrẹ́ jẹyè, ewúrẹ́ tí ń jẹwé ọ̀dán o. Àìfàgùtàn jọyè, àgùntàn tí ń kúnlẹ̀kùn. Àdùnní jọgbọ bí oró, áyàn rẹ ti ń gbé pa sí kánwájú mi. Ṣèbẹ́mi lèmi sẹ́yà, èmi lèmi ṣàfẹ́ẹ̀rí fáyán.
Náà ni wọ́n tún sáré nà kò fẹ́ díẹ̀ tí èèpáyán rẹ̀ jẹ. Akẹ́lọ́dún àwọn wọn lóde ìlú lọ́dún akẹ́lọ́mù àwọn òde ìlú lòmọ̀ aráàlú màgùn èrò lòmọ̀ àpàṣẹ ìdálólé ẹ̀dá tèmi sí rẹ lónìí òun ìlà kéré fi pòjò. Ohun tákèrè bá pòjò lolódùmarè dámú tẹ́wé ayé bá wí ilẹ̀ gbọ̀n wọ́n gbà. Ó ti ké kan, ó ti là kan. Ìjọ ọmọdé mulẹ̀ nímọ̀ o, ọmọ èké ìmọ̀jọ́ tó wọn dalẹ̀. Ìjọ eégún dalẹ̀ asọ́ká lórí eégún èkó ló dalẹ̀ ó sùn lókè èpè. Tó ẹ̀ ń bá dalẹ̀ kí lè ọ̀dà. Kí ló ti kó ọkọ rẹ?
Kọ́ńdú ni bàbá.
Kọ́ńdú.
Bẹ́ẹ̀ni.
Owó yí àbí ọ̀yẹ́ ọ?
Bàbá, owó yé mi, òṣì oyọ́bẹ̀ yẹn.
Owó da ọ yẹ̀ràn mi. Òṣèlú yí ọ lóòótọ́, òṣèlú yẹ gbogbo wa. Ẹ wá wò ó, ibi onílé bá fọ̀nà sí ibẹ̀ làlejò ọ̀tọ̀ tó o bá tẹ̀lé lánàá mi ni o. Owó yí ọ lóòótọ́, bọ́ ọ bá wá tí a mọ̀ wípé owó yí ọ, èmi wá ṣe tán láti yọ ọ́ kúrò nínú ipò ẹrú tó wà kí n sì sọ ọ́ dọmọ.
Ń dúpẹ́ bàbá, ń dúpẹ́.
Kí ló ń wò lọ́ọ̀mí? Obìnrin rẹpẹtẹ tí ń bẹ lọ́nà ọjà tí ń jájé ajé o, owó wá yálé mi kọ́ wá jókòó, kọ́ wá jókòó rẹpẹtẹ, kọ́ wá jẹ, kọ́ wá mu òrè gbà.
Àmọ́ ṣé ilé ìyá wa gbogbo nígbè fún mi ni àbí kí ni fi ṣe?
Ẹ máa gbọ́ ọmọdé yìí, ọ sì fẹ́ mú un fẹ́ kòkòrò. Bí n bá fẹ́ gbé ní kó gbé fún ìyá yín, wọ̀n ní pé wọ́n sọ fún ọ pé kó wá pàdé mi ní oko mi ní àyín. Wọ́n rán ni pé ìyá yín gẹ kó wá gbà lọ́ọ̀ mi ni. Ẹ oṣù kárẹ̀gàjò rẹ rò àgbò orí ẹni ní bá ní gbé wọ́n láǹkàn wọn náà bọ̀. Ìwọ ni mo gbé fún. Nídìí kan àti kejì. Torí n ti ń bẹ nídìí ẹ̀ ni pé mo fẹ́ kó bá ń wá ìdí tí Àdùnní gbogbo bí ó ti fi ń ṣàgbára. Ìròmí tirẹ̀ tí ń gbó lórí omi, èmi mọ̀ wípé onílù rẹ̀ ń bẹ lábẹ́ omi.
Ẹ dákun, ẹ bá ń gbàdá níná.
Kí n bọ̀ gbà dání, òtútù owó mú ọ ni.
Rárá,
Ìran rí òrówó tọ́pọ̀ tó báyìí rí.
ẹ wò bàbá, èyí lè ṣiṣẹ́ tẹ́ ẹ gbé fún mi. Iṣẹ́ ńlá ni jogbo bí oró àpátápàrà. Ẹ wo bàbá, ẹ yọ̀ǹda mi.
Wojú mi o, ọmọ kìlódì mi. Eégún jẹ́gún òsájú òsà, ẹyẹ jẹyẹ èyàn jẹyàn. Ikú ṣàgbàrún, ikú ni mí. Ń yẹ sárun. Kọmọ dá kó sí ọmọ mú kọmọ mú yẹn tìrantìran o. Ó sì mọ̀ dùn mọ́ wọn dùn dùn dùn. Tọ́lọ́wọ́ ló gbé bó kalẹ̀. Wá wò ó. Ajá tó forí bògún ọ̀lọ́mọ. Ọfọ́ bògún. Ó sì ti màsírí tí ń bẹ́ńlẹ̀ báyìí. Ìgbé ewúrẹ́ bá da fánù, ẹ̀jẹ̀ rẹ̀ ńlá fi kó. Tó o bá kọ̀ tó o bá jíṣẹ́ tí wọ́n ràn. Ìkan ni o, ọ̀nà ló pín méjì lọ́gbọ̀gbà. Ìkan yà sí dènà ọ̀rọ̀run, ìkan gbó ní oríta ìgóríta láyé. Tó o bá gbowó ìlọ mi, ìgóríta láyé lọ wá. Àmọ́ tó o bá wá kọ̀, dènà ọ̀rọ̀run lọ ń lọ. Bẹ́ẹ̀ mo wí, ọmú kan mẹ̀ kò sì ṣiṣẹ́ mi bí iṣẹ́. Bó o bá wá kọ̀ tó gbowó lọ́ mi, obì ò ní gbowó àlè tán kọ́ ní gini sàǹṣe ń o. Tó o bá gbowó lọ́ mi tán tó lérò wípé bọ́yá ọgbọ́n sátá bí àgbò, ọ fi kọ́ tọ̀kúlá o. Bẹ́ẹ̀ mo wí, wọ́n jọ tọ́kúlá. Bẹ́ẹ̀ ni wọ́n pọ́n ní ìfọ́nàfọ́sùn ni. Dàlọ́ mi. Wò ó, torí ètò gbé láyìí kékeré nìyẹn, òṣùpá kọ̀ọ̀kan ni wọ́n mọ̀ fún ọ nírú rẹ̀ tí wọ́n náà di bọ̀rọ̀ kìíní láàrin ìlú.
Bàbá, ṣó sì dá yín lójú pé bí n bẹ gbowó yìí tí mo sì ṣiṣẹ́ náà bẹ́ẹ̀ ṣe ní ṣe, ń mọ gbowó yìí lóṣùpá kọ̀ọ̀kan?
Òun fẹ́ sírí ẹni ẹ̀gbẹ́ jísàlẹ̀ mọ́ fún ọ̀hún ẹ̀yìn wò tó ti kú náà ni. Tẹ̀bẹ́ mi mo ṣèlérí fún ọ, mo ṣe kan fún ọ lánàá ọyẹ ni.
Rárá bàbá,
Wọ́n lu kolokolo nú ọpọlọ rẹ. Sẹ́mi tí mo ní ọwọ́ àpàdé mi àyìn wọn tún sọ fún yẹn. Ọmọ wípé ògiri létí èèyàn ní bẹ́ẹ̀ kọ́mọ̀ bá di pé tí méjì mẹ́ta gbọ́ ni. Bí wọ́n gán bá kọ̀ tọ́ lóò jíṣẹ́ mi wọ́n pọ̀ ní fọnáfọ́sù dàbí mi. Ọ̀ṣẹ́
ṣé gbogbo ẹ ti mọ̀ sí gbogbo lóòótọ́ ó le, àmọ́ ó mọ̀ bí mo ó ṣe.
wàá wo gbogbo àwọn òòṣà tí èyí bá fún lépo kó fún lépo, èyí tí èyí fún ládìí kó fún ládìí.
Ibi tẹ́ ẹ̀rọ ń dín ó jẹ́ kọjá bẹ̀, kódà òòṣà kan bẹ tí ìjàta yín fúlàtà fúnra yín lọ. Ẹ wo, ẹ fọkàn yín balẹ̀.
Àti ń jẹ ń tájà ń bí. Ṣé wọ gbogbo nílùú tá a jọ wà á tọjọ́ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Wọ́n jẹ́ kọ́ mọ̀ wípé àsáfìrù lọ̀pẹ́ rí ọ̀pẹ́ rẹ̀ fìlù làṣà lukuluku gbùngbùn ìlú tán lára ẹyẹ eré ìkìlẹ̀ yẹn ń bẹ yẹ ẹsẹ̀ tẹ́ yẹ ń daṣọ lára ìrọ̀rọ̀ mọ́ díẹ̀ tiẹ̀ ní ọmọ àwòdì ìyá ẹ̀ tó bí lọ́màṣá ọgbádùn mi tó. Kí ni ìsèmọ̀dé yìí? Tọ́wọ́dà ń dó kanú gbọ́nbì ó yẹ kó ti dé àyè ọjọ́ ìrìn ẹbí àná. Kí ló ń wọ̀?
Bàbá,
Alami tẹ́ni mọ̀ sí. Ibi tí mo ti ń salami ni mo ti rí kọ́ńdú tó ti ń fìyà jẹ. Ọwọ́ ti bá kọ́ńdú o, wọ́n dẹ̀ ti ń fìyà jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí mo ti rí kọ́ńdú, ẹ̀mí rẹ̀ ò lè kó fún wákàtí kan, kọ́ńdú yóò jẹ́wọ́.
Kọ́ńdú fẹ́ jẹ́wọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹgbẹ́ wúrẹ́ bá da fánú ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n fi bò. Ajá kọ́ńdú ti forí bò fún ajá rẹ̀ òtún lọ mọ́. Wá wò ó kù bí ó kù sí àwọn eégún ayé. Ọ̀rọ̀ ti kù sí bí ó kù sí àwọn òòṣà lóde ọ̀run. Lórí tàbí tọ́rọ̀ kù sí i. Eégún jẹ́ náà bọ̀ sójú àgbẹ̀ báyìí o. Ebè rẹ̀ de dandan kọ́ wẹ̀wù jó báyìí. Bẹ́ẹ̀ mo wí.
Ẹ bàbá, Alámí lẹ ní mọ̀ ṣe, òun náà dẹ̀ ni mo ṣe fún yín.
Ẹ o gbowó alámì. Obì ò ní gbowó àlè tán kó ní gini sàǹsẹ̀ òun. Ebó gbowó lọ́ọ̀ mi. Ọ̀sìn sálámí.
Bẹ́ẹ̀
Ẹ mo sì tún gbé ṣèlérí fún ọ wípé owó òkèlè rí ọ̀tún pọ́n lórí. Wá wò ó. Kọ́ńdú gẹ́gẹ́ bó ṣe sọ wípé kọ́ńdú ti fẹ́ jẹ́wọ́ òun.
kí n tẹ́
Ọ wà tètè tara ṣàṣà báyìí. Òkú lẹlẹ́jà ta o. Ẹlẹ́jà kan ò ní ta tiẹ̀ láàyè. Ọbí tí wọ́n dè mọ́ gẹ́gẹ́ ni kò ti ta kọ́sọ́kọ́ farapamọ́ nù gbó. Ọ̀rọ̀ lù kí ló ń wò yìí?
bàbá, ẹ dákun, ẹni tí ẹ sọ ò tí ì yé mi dáadáa. Alámí ni mo mọ̀ ń pa ẹ̀ dáadáa, àmọ́ ìtẹ́ tó ń
Ògún fẹ́ sírí ẹ̀ ni. Eré kẹ́ríkẹ́rí ló rò pé wọ́n ń bọ̀ ṣe ni. Ilé ikú láti jẹ́ wárùn ikú ni mí ń sárun. Má fàbà kékeré gbà ńlá lọ́dọ̀ mi o. Ọba já ilé kan náà ń jọ ọjọ́ o.
ẹ má bínú bàbá, ní tẹ́ bá ti sọ náà, ní tẹ́ bá ní ṣe náà.
Gbàlọ́ mi. Ọba ti débi tí ó ti wà láà ó ti wà ní títì òfìsà kọ. Ọwọ́ àtọwọ́ rẹ̀ dáadáa. Ọ̀rọ̀ ìlú lágbárí kó sun ọ̀kan orí rẹ̀. Ọ̀rọ̀ ìlú bó sì ṣe gẹ̀ rẹ̀ ló bá rí ọ̀rọ̀ ìlú. Onímọ̀ kẹ̀jẹ̀ ni. Àmọ́ tó ọba wá kọ̀. Torí bó ṣe dáhùn. Ògùn bó ṣe gbé lọ́ọ̀ni wọ́n nìkan pọ̀ síbi tó ọba wà.
Bàbá dákun, ẹ má ṣe báwọn.
Tó ọba ti wá lọ tó ọba ti dé òkèlè rẹ̀ ọ̀pọ̀n lórí.
Tí owó náà ni bàbá, ṣé kò ní lẹ́yìn kí n máa lọ
Wọ́n ara lé láńlẹ́yìn ni wọ́n.
ọ̀dà bàbá.
Tóbi fọ́rọ̀ ògùn ni ó sì rí ẹ̀ tí ọ̀bẹ tí ò ní lẹ́yìn. Ọba níwájú ńkọ́. Máa wo kíní bíi sálámẹ́ yìí. Ọgbọ́n ìgbà tó ń gbowó lọ́ọ̀mí ọmọ. Mo wá bí ọ̀sẹ̀ mo bí ọ̀sẹ̀ dé tòrútòrú wọn pé sí òní lẹ́yìn. Bọ́bá níwájú ńkọ́. Yàrá ilé ńlá lẹ́yìn bàbá rẹ ni. Ọmọdé ìfẹ́ mú tó ọfẹ́ dánú bí mi o. Ọfẹ́ dánú bí mi o. Bí wọn náà sì ṣe wá ń lọ́hùn, arọ̀wọ́ kan ò ní wẹ̀yìn. Kò ní bọ̀. Nítorí gbé lọ́nà náà ni ó pàwọ́ náà bẹ́ẹ̀. Tó olúwo tún fẹ́ẹ́ dé gbọ̀nà. Bẹ́ẹ̀ mo wí, arọ̀ sì ti rọ̀ mọ́ dìgbàdìgbà. Ẹ gbádùn mi tó.
Mo mà ní káàbọ̀jà gbóhùn àṣebí.
Lọ́nà wo?
Ẹ náà níwà tó báyìí lọ́wọ́ láti ẹjọ́ ẹ̀. Èmi wá múra kàkàkà pé ẹ jẹ́ ń sọ̀rọ̀ báyìí tọ̀rọ̀ dé yìí.
Ẹ jẹ́ gbọ́dọ̀ mi.
Ẹ jẹ́ ká ọ̀fọ́ àtọ́gbẹ́ Dubai ká kẹ́kọ̀ọ́ wa lọ́wọ́. Mo wá ń jẹ̀jà lù káàkiri, mo fẹ́ dẹni àbùkù nílùú. Kọ́ ẹ kó rí bẹ́ẹ̀ o. Mi ò lè jókòó.
Lọ́rọ̀ ìjókòó. Balẹ̀ balẹ̀, ó tún sẹ́yọ́nù rí mọ́ bẹ́ẹ̀ ni.
Mò ń gbọ́ lẹ́nu jẹ́ kí mi wá sọ fún wọn.
Kí ló sọ?
Kíkàn ní kẹ́ni kí èbímọ tiẹ̀ kọ́ sọ́n balẹ̀. Ọkàn mi ni mo jẹ balẹ̀ lé lórí.
Dákẹ́nu rẹ.
Níwọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní asátàrà arìn tààrà, ìgbín ò lábẹ́láka, ìgbín kọlà méjì sẹ́yìn wọ́rọ́wọ́rọ́, ojú oró ní ṣọkomi, òṣì bàtà ní ṣayé odò. Ọjọ́ tó jó ló bá kọ̀ tó lóun ò ṣọkomi, rírù nírù, rírọ̀ ní òrọ̀. Ọjọ́ tó sì bàtà bá kọ̀ tó bá lóun ò ṣọkomi, wọ́n máa wọ́ wọ́rọ́wọ́rọ́ wọ́rọ́wọ́rọ́.
Ẹ dọ́bẹ̀ dọ́bẹ̀ dọ́bẹ̀. Èmi gbà padà. Yẹ. Jìjìnì bó jìjìnì bó bọ́mọdé bá bókun lójú ọ̀nà jìjìnì àbò bá gbàlagbà bá bókun lójú ọ̀nà jìjìnì. Aṣẹ́ lórí tó bá rí mi kọ́ ọmọ sí àgbẹ̀ lórí tó bá rí mi kọ́ ọmọ gbẹ̀ jìnnìjìnnì. Orí kan ṣoṣo báyìí lẹ́jọ́ ní fífi lẹ́gbàá ìfẹ̀gbẹ̀ yẹn lùgbẹ̀. Mo dẹ́jọ́ fún ọ lónìí, wọ́n sọ ọ̀dọ́ ọmọdé káwọn pọ̀, ẹkún rẹ̀ yóò gbé ọ mi.
Dákẹ́nu rẹ, dákẹ́nu rẹ. Wọ́n ní akísára ní ṣàwọn wọn lédi ojú ó. Àyà mi ò gbèdì ni wọ́n já mi lẹ́kàn. Ẹ wí fún alára kó máa gbọ́n fomi lónìí lórí mọ́.
Ọdún mi ò gbúdọ̀ rí bi.
Ẹ mẹ́ni tẹ́ ń bá fà. Èmi jogbo.
Ìyálóde, ìyálóde,
Ọmọ pẹ̀lú.
tó jẹ́ farabalẹ̀ farabalẹ̀ ojú ọjọ́ wá dúró mo lọ sẹ́nu ọ̀fi táwọn yóò ti máa pa wá wá fún àwọn àpò.
Èmi ò lè dúró. Ọmọ bọ̀ láti dúró dè ọ́ nísìnyí.
Èwo ni kí.
Àmọ́ ṣá, ọ̀tún, ìyẹn ni pé ọ̀ọ́tí ẹ̀lẹ́bọ lẹ́rù ní ọ̀rọ̀ jogbo.
Èmi ọ̀tún ìlú, èmi ò lẹ́bọ lẹ́rù lórí ọ̀rọ̀ jogbo.
Tèmi ni pé bí oyè tèmi jẹ òsè ní bàjẹ́ àti pé gbogbo tó joyè sánú ìlú yìí bí ó ṣe máa ṣe ilé alóòrùn kálù lọ́rùn ó lè mí sá fún. Wá jẹ́ máa gbọ́ tèmi torí bó ṣe wà yìí a ti ń pọ̀rọ̀ lówó o ti ń larúnú báyìí. Ṣé ọ̀rọ̀ tá à ń sọ fún pọ̀rọ̀ jogbo yìí ìwọ la fẹ̀yìntì.
Ẹ má fẹ̀yìntì mi. Ẹni a bá wí fún ọba jẹ́ ọgbọ́n ni. À ń gbà mo wí fún yín tẹ́ ẹ gbọ́ ẹ wá ń kọ́ ẹ fi gbà jáde bomi ẹnu kí lẹ fẹ́ kí n ṣe báyìí. Ká pé ṣe lẹ́gbọ́ tèmi ni tí baálẹ̀ yín ọ̀yà kò lọ̀rọ̀ sí. Ó ṣeé ṣe kí wàhálà tó ṣẹlẹ̀ yìí ọmọdé báyìí. Bẹ́ẹ̀ ni.
Fáyẹmí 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 sọ yẹ ká fẹ̀yìntì rú ẹnu ìlú ká tún máa bẹ̀rù pé ẹnìkan tún wà. Sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Irọ́ ẹni a bá fẹ̀yìntì bí ọba yẹ oyè wí èmi wí fún yín jọ tẹ wá.
Gbìyànjú pé kí gbogbo ló ń bà ṣe polúkúrúmuṣu ni.
Ọmọ sí o ẹ̀wù báyìí ni bẹ́ẹ̀ bá fẹ́ kó kún àgbò lórí wò ẹgbẹ́ tì yín wá. Tó bá ti lè ṣe bẹ́ẹ̀ gbogbo níyànjú.
Fáyẹmí.
Yóò bá ṣe bẹ́ẹ̀ yóò níyànjú sẹ́yìn. Ẹ lọ rè sọ fún ẹ sọ bẹ́ẹ̀ fún ẹ sọ bẹ́ẹ̀ fún. Bọ́mẹ́kẹ́ bá mọ àtètè dóko só lè mọ àtètè tébè ni àtẹ̀gbẹ́ àtàgbà bó ti wulẹ̀ wọn ó tètè jí dóko kó tó oko báyìí wọn mọ̀ bá kúkú dé. Àmọ́ náà ká bá àwí tá inú ìbá àpò kí ni jogbo náà fẹ́ sọ rẹ̀ dà sọ fẹ́ mọ wù àbí jogbo ni àmọ́ ibi tí wọ́n pa wà bẹ́ẹ̀ ni wọ́n gbà ọ lẹ́wà.
Wọ́n ní iṣẹ́ tá a rán ẹ̀sìn kì í pẹ̀ sí lógun, iṣẹ́ tá a rán kọ̀ọ̀kan yìí papọ̀. Ebi kò bá jíṣẹ́ rẹ̀ ni. Àgbàlagbà máa sọ̀rọ̀ bí èwe ni. Ọ̀tún ṣé gbogbo oríta wá dé ẹnu rẹ̀ ń jóbele, ẹnu rẹ̀ ń jóbele, ó gbèsè gìtá lọ́rọ̀ gbogbo ṣètò lọ jẹun. Bí bá ti à fẹ́ pe Fáyẹmí, ṣé ìwọ ni wọ́n rán sí Fáyẹmí pé kọ́ bá ń wo fáwò?
Tí lèmi ṣe tìlú lèmi ṣe torí báwa náà ṣe wà kéré nù ìlú yìí torí pé ẹ̀yin àgbàlẹ̀ sọ̀rọ̀ tẹ́ kò wí pé olóyè ní kéré oyè ìlú ọ̀gbọ́dọ̀ kéré mọ́ ẹ̀ lórí.
Kí ni gbogbo wòròwòrò ètò ń wí káàkiri? Ìtọ́ mẹ́kẹ́ ọ̀gbọ́dọ̀ wí kí wọ́n mọ̀ dàdọ̀bálẹ̀ wọ́n mọ̀ bòńgì. Ọ̀bù kan jà o, ọ̀bù kan jà o. Wọn gbogbo pálapàla ìlú àpàlà ń wọ̀n fẹ́ lágọ̀ọ́ mi o.
Wọ́n ti wá ti dáná òun náà kó wọn ṣe kankan sí i. Ìrìn tó gbẹ́ kòtò tí ì gbẹ̀jẹ̀ ẹ tó bọ́ọ̀lù tí ì dà lápá ń tọ́ sọ ni pé orí ká filẹ̀ pẹ̀lú tiẹ̀. Èmi ká bá fẹ́ wípé ká fẹ́ ẹni ilẹ̀ filẹ̀ fi bò ó. Tẹ wá rí etí mo fẹ́.
Wo mọ̀ rí mọ̀ rí mọ̀ rí mọ̀ fẹ́ nǹkan kan mọ́. Ọ̀tún òun kòbòkòbò ni ó. Ọlọ́run wa mú ọ. Ọlọ́run má jáde gbòdà lórí. Yọ̀dà ńgbà tó wá lọ ní ìtọ́jú èké tó wá ṣe lọ èké Ìbídùn tí kégún kú àtijọ́. Ńbọ lára ayégbé màá rọrùn rí. Ńgbà Fáyẹmí tiẹ̀ wá padà wá sọ fún ọ wípé wọ́n ní àfilẹ̀ pé kẹ́ ìkẹ́ ìjọ jẹ tí ọ̀jẹ̀ ìkíwà ló wá fẹ́ dá lára.
Ẹ ṣe àti ìfẹ́ dárí.
Àlàwé lọ́dà lé rẹ̀ mọ́ lọ.
Ẹ má jẹ́ ká gbà láàyè ẹ tí lèmi ń ṣe níjọ́ kan ló sì fìlà tí ó fi nà balẹ̀ lórí kí làwọn máa wò.
Lọ́dà lé rẹ̀ mọ́ lọ. Má ṣe tèmi mọ́. Má ṣe tèmi mọ́.
Ẹ jẹ́ ń já yín tán.
Lọ àrà tó bá torí àrà tó bá ń bẹ nínú rẹ̀.
Ẹ jẹ́ ń já yín tán. Ẹnu o má pa mí o, ẹnu má pa mí o, ẹnu má kò bá mi o.
Ẹnu mi má pè mí náà o, ẹnu má pè mí náà, má pè mí náà o.
Ara ẹ̀ rẹ o, tá bá ní baálẹ̀ kó gbókọ́tọ́ ọ̀rọ̀ àwọn lásán ni o. Baálẹ̀ tí ó kú tó nítọ̀ láì sálẹ̀ kò ló ti wà. Èmi ò pé baálẹ̀ gan tó wá wà náà fẹ́ pé kẹ́ ẹ̀ máa sá fún ìlú yìí. Sọ ẹ ká pé baálẹ̀ láwọn bá ń di ọ̀rọ̀ báyìí.
Ká mọ̀ kúrọ̀ tanra wa jẹ, baálẹ̀ ṣe ń tí ọ̀dà, ọba àlùjẹ́, ọba àlùjẹ́, ọ̀dàlẹ̀.
Ah! Ha! Ọmọ tó ṣẹlẹ̀, mo fẹ́ bèèrè lọ́kọ̀ lọ́wọ́ báyìí. Níbo baálẹ̀ wà lọ báyìí? Níbo baálẹ̀ lọ báyìí?
Irú ọ̀rọ̀ wo lọ̀ tún béèrè lọ́wọ́ mi?
Ọmọ,
Ìbéèrè mo kọ́kọ́ kọ̀ ní láàfin.
ó ti wá yé mi, ó ti yé mi láti. Torí gbogbo tó ṣẹlẹ̀ ní àgbàlá baálẹ̀ yìí, ìlú ó ti gbọ́, ìlú ó ti gbọ́ báyìí. Àwa náà fúnra fúnra wa ti wá wẹ̀ táwọn fẹ́ máa tẹ́ra wa, má tẹ́ra èmi tẹ́ra mi, wá wọ́n lè fi ọrùn ẹ.
Èmi ò ní ilé kọ̀ọ̀kan.
Báwọn wọ́n fún wọn yẹ̀yẹ́ ládùúgbò, wọn náà olóòjì balẹ̀ wọn sọnù, ọmọ àwọn ará abúlé yìí tọwọ́ ńkọ́.
Ayé wọn ò ní, ayé wọn ò sì ní sùn. Wọn ò ní sùn, ayé ká fi tọwọ́ lẹ̀.
Ọmọ pé tẹ́kùn bá lójú aago tí òde bá dà fún lù, àbí agbára ní gbèlú sí.
Baálẹ̀, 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 ọ̀tún, ọjọ́ sọ̀rọ̀ rẹ, ọjọ́ ẹ máa bọ̀.
Ẹ máa lọ tiẹ̀, máa lọ, máa lọ, máa lọ báyìí tiẹ̀. Ẹ má sì yọnu. Àkọọ́lẹ̀ ló gbọ́ nǹkan, àkọọ́lẹ̀ ni kò ní bàjẹ́.
Ọ̀dà kò burú o.
Lọ ẹ bẹ́ẹ̀ tí ń ṣe yẹ, ẹ̀rù ń bà mí, ìyá mi, mo dẹ̀rù bà mí, mo sì bí yín, ẹ̀ dá mi lóhùn.
Èmi Àdùnní jogbo bí oró, èmi ọ̀tọ̀pọ̀ tí òròjú ẹni yóò tà, ẹni tó fò ní farare lọ. Èmi ọmọ ọ̀sájú kú ilé, èmi ọmọ ọ̀sájú kú òde, èmi ọmọ ẹkùn nínú gbòòrò, ọmọ ẹkùn tó fi torítorí, ọmọ ẹkùn tó fi tìrùtìrù, ọmọ ẹkùn tí ò jẹran ìdùbúlẹ̀ àfẹrun orí eré. Èmi ọmọ fọlùgbòǹgbòlùgbòrò kòwò àfọwọ́ ànákù tó gi lọ nínú oko. Èmi ni wo mi má jáyà, fọkàn ara rẹ balẹ̀, lọ́ọ̀rẹ́ bá mi dúró síbẹ̀. Olùgbọ́dẹ́gbọ́ gbàgbọ́ lọ́wọ́ onígbọ́, olú ọ̀nà dọ́dọ̀ gbọ́dọ̀ lọ́wọ́ ọlọ́dọ̀, apakórókó tó finú gbọ́ ṣẹlẹ̀, ìwọ kẹrẹ̀gbẹ̀mí mi dà. Wo mi, mo fẹ́ kí gbogbo rẹ̀ sojú rẹ ni.
Ìyá mi, ìyá mi o, ìyá mi, ìyá mi o.
Tọmọdé tàgbà tí gbogbo ni wọ́n ní àǹfààní àti máa dé ní odò mi, máa mú, máa ṣe gbogbo tó bá wù bẹ́ẹ̀. Ìrandíran oyè làjà kan kò gbọdọ̀ débi. Bọ́ bá débẹ̀, wọ́n máa gbé gbogbo wọn lọ ni. Bọ́ mú mi ni yóò pa wọn lórí, kò sí ohun tọ́kọ mi ti ṣe tí ò ní jẹ́ yàtọ̀. Wá wí fún gbogbo aráàlú o pé ìgbàkúùgbà tí wọ́n bá nílò mi, kí wọ́n máa wá pè mí bí wọ́n ti ṣe ń pè mí. Mo yà pẹ̀lú wọn nípa tara ni, mo yà pẹ̀lú wọn nípa tẹ̀mí.
Ìyá mi.
Ìyá mi, ṣé ìdínú tí àwọn ìdílé Òyìnlájà tí ò lè mú inú omi odò Òjògbò tó pé ìlú òdì kejì tó ti lọ́ọ́ lè pọn mi?
Bó ṣe jẹ́ nìyẹn, kódà bí kínkín nínú ọwọ́ bẹ́ẹ̀ mọ́nú omi jogbo ọ̀run làlà. Tó bá yẹ pé Oyèlàjà tẹ ẹrẹ bó ṣe yẹ kó tẹ ẹ ni, irú èyí tó ṣẹlẹ̀ sí ìrandíran wọn títí tẹ àrọmọdọ́mọ wọn kan máa jogún rẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ sí wọn. Oyèlàjà ọ̀tẹ́ ẹrẹ kò rí rè, kò rí rè rárá rárá rárá.
Yún ni pé ẹnìkan lè gbé inú òkùnkùn tàbá sí ìmọ́lẹ̀.
Láyé láyé.
Ìyá mi, ó yé mi.